Ẹ já máa kí gbogbo ẹ̀yin olùtẹ̀yìn olólùfẹ́ wa. Bó tiẹ̀ jẹ́ pé ẹ ní bínú ni, ṣe mọ̀ pé ìrìn àjò tí mo lọ yẹn, mo ṣe àwọn ìwádìí abẹ́nú tí mo dẹ̀ lọ káàkiri káàkiri káàkiri. Ìwádìí tá à ń sọ yìí, ọ̀rọ̀ pọ̀, àmọ́ tó jẹ́ kókó ń bẹ̀ òun ni ọ̀rọ̀ ti Prime Boy. Títí àwọn ìwádìí míì tá a ṣe, àní lè sọ sórí afẹ́fẹ́, àfi kí a sọ di tí àgbà fi jẹ̀kọ́ tó wà lábẹ́ ìwé.
Abẹ́ ìwé.
Torí pé àwọn tó sọ̀rọ̀ yẹn, wọ́n ní ká má sọ jáde. Wọ́n là lè sọ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ká má dárúkọ àwọn. Ṣùgbọ́n Prime Boy, reason tá a fi máa sọ tiẹ̀ ni pé condition tí ọmọkùnrin náà wà, ó lágbára, ó lágbára. Ó sọ débi pé Ọlọ́run má jẹ́ kílẹ̀ ayé fẹ́ sú yẹn ni. Ṣùgbọ́n ayé tó fẹ́ sú yẹn kò ń ṣe pé bóyá àwọn kan ló fẹ́ fi ilé ayé sú. Ó ní ṣùgbọ́n òun ò lè rìn nígboro. Ojoojúmọ́ làwọn ń pòyì court. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó ní court kan bẹ táwọn ń pòyì tó jẹ́ pàwọ́ ò tó mọ̀?
Lẹ́yìn coroner inquest.
Lẹ́yìn coroner inquest. Ó ní ǹjẹ́ mo mọ̀ pé ẹja sáré polówó, ṣùgbọ́n ká kó polówó torí pé àwọn yẹn ti gbọ́ wa tipẹ́. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ kí wọn kán lè mọ̀ bá ti dé.
A ti bẹ̀rẹ̀ tó, Alájí, torí inú ètò èmi náà fẹ́ a fẹ́ kí yín káàbọ̀.
Ẹ a ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
A ti bẹ̀rẹ̀ ètò.
A ti bẹ̀rẹ̀.
Ọ̀dà, ẹ káàbọ̀.
Ṣùgbọ́n ẹni pé orun kùn mí, ó dẹ̀ rẹ̀ mí gan. Ṣùgbọ́n mo rò pé mo gbọ́dọ̀ fáwọn èèyàn lábọ̀ nǹkan tí ìta bá bọ̀.
A gbọ́dọ̀ tó Ètò ká tó mọ kí àwọn èèyàn ìtẹ̀síwájú, Alájí, ẹ káàbọ̀ padà sí.
Ẹ mọ̀ títẹ̀ ìtẹ̀síwájú Alájí máa ń la.
Ẹ káàbọ̀ padà sórí èmi kọ́ mọ̀ tẹ̀.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ padà sórí orílẹ̀-èdè Ghana.
Ẹnu wo mi ayé bọ̀bọ̀ aláwa nìyẹn.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sórí orílẹ̀-èdè Ghana.
Ajá ìfẹ́ dàkẹ́ máa ń dán lọ.
Dáadáa dáadáa.
Ẹni mo láwa nìyẹn.
Kílẹ̀ bá mú bọ̀, Alájí? Ẹ sọ̀rọ̀ sókè, ẹ ti ní strength tẹ́ fi dá wa nìyẹn. Kílẹ̀ bá wa mú bọ̀?
Ọ̀gẹ̀dẹ̀ dòdò.
Ọ̀gẹ̀dẹ̀ dòdò, ẹ ṣeun.
Mo sábà
Bẹ́ẹ̀ bá bọ̀gẹ̀dẹ̀ dòdò de nǹkan náà ni, torí pé yóò lọ níjọ́ Thursday nínú ẹ̀wà olóyin. A kí gbogbo ilé o pé ẹ a tún ti dé sí orí ètò yín, ètò wa o, ètò current affairs. A kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo olóyè pátápátá o, a kí gbogbo olólùfẹ́ iléeṣẹ́ QH Radio, a kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin silent listener wa, gbogbo ẹ̀yin silent watcher pátápátá la kí pé a kú ọjọ́ ajé, ọjọ́ tòní, a kú ọjọ́ mẹ́ta, torí pé ojú tó jọ ọjọ́ mẹ́ta díẹ̀.
Àti ríra wa ti pẹ́.
Àwa dúpẹ́ pé a tún ti padà dé sórí ìkànnì, a ti padà dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó kó tó di pé bóyá àǹtí Àdùfẹ́ máa lọ kíwì, bí mo ṣe wà ní Nàìjíríà, bàbá ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́, wọ́n sọdún eégún. Ọdún eégún tí wọ́n ṣe yẹn, mo ṣáà rí pé àwọn èrò pọ̀ rẹpẹtẹ. Ó lè débi pé àwọn èèyàn wá láti ìlú èbó, láti Port Harcourt, láti káàkiri. Wọ́n á ń bi bàbá ẹlẹ́yọ̀ pé kí ló fà táwọn èèyàn fi wá báyìí. Ni wọ́n á ṣàlàyé pé ṣé àwọn ti sọ fún mi rí pé agbára tán àjogún lọ dádì àwọn, àsìkò táwọn èèyàn máa ń gbádùn ẹ̀ jù
nígbà ọdún eégún gangan.
Wọ́n ní àsìkò tí eégún àwọn bá jáde.
Jáde.
Wọ́n á ní ṣé eégún tí wọ́n lásìkò tí fi ń jáde yàtọ̀ ni, torí àsìkò tí eégún máa ń jáde nìbàdàn ó yàtọ̀ wá nìbàdàn nìyẹn, pé ṣe mọ̀ pé Ọ̀yọ́ làwọn wà. Nítorí náà wọ́n ní kí n sọ fún gbogbo àwọn fans wa pé ẹnikẹ́ni tó bá sáré pé ó ní problem, àbẹ́ni tó bá rí pé ó ní nǹkan kankan tó ń dùn lọ́kàn, bàbá ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́, wọ́n ní kí n sọ fún yín pé èèyàn 50 tó bá kọ́kọ́ pe àwọn, àṣẹ tó ń bẹ lẹ́nu, tó ń bẹ ní gbogbo ara wọn lásìkò ọdún eégún tí wọ́n ṣe yìí, wọ́n láwọn ò fi ta ẹ̀yìn yẹn lọ́rẹ. Nítorí náà mo ti ṣí orí ọ̀fẹ́ yẹn lẹ̀ fún gbogbo ẹ̀yin yẹn tó bá jẹ́ pé oníkálukú àbí tiẹ̀ lára. Ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tó ń dùn yín. Bí mo ṣe wà yìí, mo mọ̀ nǹkan tó ń dùn mí. Àyè gbẹ̀ngbẹ̀ àbí Àti tọ̀dọ̀ tí yín nìyẹn.
Ọ̀nà fún.
Ẹ jọ gbogbo ẹ̀yin fans wa, tẹ́ bá rí pé nǹkan kan ṣe yín, inú yóò dùn. Àwọn tí ó mọ̀ nípa ewé àti egbò, ìkan nínú wọn ni bàbá ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́ jẹ́. Ẹ pè wọ́n kẹ́ ẹ lẹ́gbọ́ kí wọ́n ṣe sọdún eégún tán, pé kán dákun, ẹnìkan máa súre fún yín pẹ̀lú àṣẹ tó ń bẹ lẹ́nu wọn àtàṣẹ tó ń bẹ lára wọn. Bákan náà, ẹ jẹ́ kí bàbá tó bá wa sọ̀rọ̀ bí wọ́n ṣe máa ń bá wa sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá tí wàá pe fóònù nọ́mbà wọn, wọ́n ti pè sínú fídíò tẹ́ fẹ́ wò yẹn. Tẹ́ bá ti kọ fóònù nọ́mbà wọn sílẹ̀, ẹ pè wọ́n. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé láti fi code number sí, ìyẹn +234 tó jẹ́ Nàìjíríà number. Ẹ jẹ́ kí bàbá, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan kó tó di pé a tẹ̀síwájú.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà.
Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lénìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ. Má fira rẹ ṣeré, pe nọ́mbà mi jọgbọ́, pe má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú ò ní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kí rọrùn, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbogbo ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí èèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ ti yín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtà ẹfẹ̀, ìpàkọ́ láàfíà tó dayẹgẹ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi. Olúbámidí mo bá dí, ológbòsẹ̀sẹ̀ mo bá bisẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbó tútú ni. Nínú ọkọ̀ nínú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ tí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní ká yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní ká yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, bàbá Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́.
Ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́.
Bàbá ti pe nọ́mbà wọn fún yín. Ẹ jọ, ẹ try kẹ́ pé wọn lásìkò tí wọ́n wà yìí. Àṣẹ ń bẹ lẹ́nu, àṣẹ lè ń bẹ gbogbo ara, kò sígbà tí òkè ń sáṣẹ, but tásìkò yìí pọ̀, bó ṣe jẹ́ nìyẹn. Tó àti àlùfẹ́dà kí wọ́n gbé adé bẹ́ẹ̀ kó tó di pé
Alájò ló jẹ́ rántí ọ̀rọ̀ bàbá Ẹlẹ́yọ̀ tẹ́ sọ pé táyà tó bá ń sọdún eégún, àṣẹ ń bẹ lẹ́nu, àṣẹ ń bẹ lára.
Lẹ́nu.
Ìgbà mo fẹ́ràn ti pé tó bá ń sọdún nífẹ̀ẹ́ náà, ọdún ọlọ́jọ́, tí ọba bá ti jáde báyìí, àwọn èèyàn wọn á ti dúró lẹ́nu ọ̀nà pé ọ̀rọ̀ tí ọkọ sọ jáde kò ṣàdùn àfàwọn.
Àṣẹ ní òkè.
Àṣẹ bẹ́ẹ̀ ni.
Òǹkàlùkù sí ìrètí ẹ ṣe. Tó ìlú wo láti àdùfẹ́fẹ́ gbé wa lọ ní ọ̀tẹ̀ ẹ̀ bá?
Ọ̀dọ̀ bàbá Ẹlẹ́yọ̀ náà ni.
Ah, ó tiẹ̀ ti dá. Ọ̀yọ́ Aláàfin, Ọ̀yọ́ Aláàfin ní lọ. Ọ̀yá ìjà sáré débẹ̀.
Akọ́dá ayé mo mọ̀rí bá o. Àṣẹ̀dá ayé mo mọ̀rí bá o. Ìbà ọlọ́jọ́ òní o. Ìbà ọba tó tún dá wa, tó tún pa wá mọ́, tó tún ní àmọ́ abẹ́ lọ́jọ́ títò òní. Àríran àlà. Ọba tó tún ní kọjú ajé òní ó tún sọjú wa. Ọpẹ́ yẹlẹ́dùn márẹ̀ ọba. Ọba tí ò jẹ́ àwẹ̀ ẹnikẹ́ni tì. Ọba tó tún wá ṣọ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ tó sọ wọn lọ sílùú Nàìjíríà láyọ̀ àtàláfíà, tó tún mú wọn padà dé. Ọba tí ò já sunkún lórí wọn, Olódùmarè tí ò já dìde ìṣẹ́jú kan fún wọn. Ọpẹ́ yẹlẹ́dùmarè ọba. Gbogbo ilé pátápátá ńlá kí o, a ò lọ́lọ́dì ẹni kankan pẹ́ kú lé o. Ẹ̀kú ọjọ́ 2, ìjọ 3, bá a bá ti rí rẹ̀ ní tó pẹ́, ẹ̀kú àtìlà ń kẹ́ra ẹni làáfin kí yín pẹ́kú lé. Àtúntìdé sórí ètò yín, ètò wa, ètò current affairs tún sì gorí igbá. Ẹ̀wá nǹkan fi ìdílé kẹ́ ẹ̀ mọ̀ ń bá wa lọ. Gbogbo ọmọ Ọ̀yọ́ tí bá wà ń bẹ nínú ilé, ẹjọ́ màrẹ́lẹ̀ bàbá àti ẹyẹ tó bí yín ní ọmọ Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọ́dé ọmọ Àtìbà. Ọ̀yọ́ ń lọ ní kárí kásọ́pá, Ọ̀yọ́ ń lọ ní kárìn kiri, ó máa yẹ ní nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ibi tó ti pẹ́ kó lọ́wọ́ gbọ́ owó kí wọ́n fọ́dà tọwọ́ rẹ̀ sílẹ̀ ní àṣekọ́bà aládé rí jẹ níbẹ̀ ni àṣekọ́ lè bá dogun, kó lè bá dìjà. Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọ́lẹ̀ ọmọ Àtìbà. Ajíṣẹ́ bí Ọ̀yọ́ làárí o. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá nìkan kan nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹ̀yin lọ́mọ àgbàrá tí ń bá níjà tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọmọ kú nìyàn o, ọmọ kú tí kò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tàrùn ò gbọ́dọ̀ gbèdè ni wọ́n kẹ́ríkìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn.
Àtọ̀dá ló lọ Aláàfin òrè bíi kankan nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀ ní mo rí ibà, lọ́ọ̀ ní mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Sọ́kì lọ́bẹ̀ oge kì í pọ̀kọ́dù kọ́ pẹ́ gẹ́gẹ́ bá a ti máa mú wá fún yín gẹ́gẹ́ bí ìtọ́wò o.
Ṣókí ni.
Bẹ́ẹ̀ bá wọ́n ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ fẹ́ ṣayẹyẹ kan tàbí kejì ní òkú àgbà, wedding anniversary, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio, a máa bá yín délé bàbá àti yèyé tó bẹ́yìn náà mọ́. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí ń bẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùúfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe é.
Tó ẹ̀yin tí ẹjọ́ lólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe birthday, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, àtẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ August tó ti ń parí lọ, àtẹ̀yin ọmọ September tó ń bọ̀, ẹ kàn sáà tí Àdùfẹ́ kí wọ́n bá yín fi oríkì ẹwà èdè Yorùbá láti bá yín fi kí oríkì. Bóyá ẹ̀yin lẹ́ ń ṣọjọ́ ìbí ni, bóyá ọmọ yín, bóyá ọkọ, bóyá ìyàwó yín, ó lè jẹ́ daddy àbí mummy yín tàbọ̀ rẹ̀, anybody ẹ lè ṣe fún yàn. Ẹ kàn sí wa kàǹtí Àdùfẹ́ kọ́ lè bá yín ṣe. Ayé gbẹ̀gbẹ̀ bórí pé ẹ̀ ń béèrè kinní kan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan.
Tẹ̀síwájú, Alájì.
Ẹni ṣe pé wọ́n tún lọ sílé ẹjọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Mo bí Prime Boy ní kinní kan. Mo ní, "Prime Boy," mo ní, mo fi Ọlọ́run àtànábì, mo ní mo bẹ̀ ọ́. Jọ̀ọ́ dákun, lásìkò ìgbà tí wọ́n ní wọ́n kó Naira Marley àti Sam Larry, agbọ́pọ̀ náà bẹ ní Pàǹtí police station gbà yẹn. Ó ní bẹ́ẹ̀ ni, àwọn èèyàn kan gbérú mọ̀ gbà yẹn pé wọ́n ní wọ́n tì wọ́n mọ́lé, ìpọ́kànlọ́ tí wọ́n nu three bedroom flat ni. Ọmọ yẹn ní rárá o. Olóhùn àti Naira Marley ọlọ́jọ́ ọjọ́ play card lọ́gbà ẹ̀wọ̀n.
Wọ́n jọ ta ló dó o.
Ọlọ́jọ́ ta ọjọ́ play card. Ó ní Sam Larry tiẹ̀ lójó, ó nítorí ẹ̀mẹ́wàá lòun sick.
So ìyẹn ni pé kì í ṣe pé wọ́n kó ọ sínú yàrá.
Ó ní sọ nígbà tí wọ́n kọ́kọ́ kó wọn yẹn, kágbára tó di pé agbára wá, ó ní wọ́n tì wọ́n mọ́lé, wọ́n dẹ̀ fẹ́ lóòótọ́ sún méjì mẹ́. So ibi tí mo wá ń lọ tó jẹ́ kí n rántí sọ̀rọ̀ yẹn, òun ní ọ̀rọ̀ ilé ẹjọ́ tó láwọn máa ń lọ. Ó ní jà pé ilé ẹjọ́ tí wọ́n gbé Naira Marley àti Sam Larry lọ ní Yaba. Ó ní jẹ́ títí dọ̀là ní Naira Marley àti Sam Larry àtòun gángan àtàwọn tí wọ́n jọ máa wọn lọ sí tún lọ sílé ẹjọ́ Yaba ní lẹ́kọ̀ọ́. Ó ní ti Corona Ìkòròdú, èmi gbàtọ́ tiẹ̀ pé òun lòun lọ. Ó ní bọ̀ tí bí yẹn, almost every month làwọn máa ń lọ síbẹ̀.
Ìtẹ̀síwájú, Aláàjì, mo fẹ́ béèrè béèrè kan kí tó máa kẹ́kẹ́ tó bọ̀rọ̀ ẹ. Ilé ẹjọ́ tí wọ́n ń lọ látàrí kíni ṣẹ̀mẹ́ pé a mọ̀ pé Sam Larry àti Naira Marley, wọ́n fi ẹ̀sùn bully and assault wọ́n fi kàn
ọmọ ní kàn wọ́n. Ṣùgbọ́n nísìnyí
Ṣùgbọ́n nísìnyí, ṣé o ní wọ́n ń lọ fún ní kóòtù yẹn ni?
Rárá.
Torí ẹ̀sùn tí wọ́n yàtọ̀ sí pé ti Prime Boy.
Ó ní nǹkan táwọn ń lọ fún kò yé òun gangan ní ìdààmú tó ń sọ pé òun wà. Ó nítorí number one, wasting of time ló jẹ́ fún òun. Ó ní number two, òun ò ráàyè láti ṣiṣẹ́. Ó lóun tó yẹ pé bóun wulẹ̀ ráàyè ṣiṣẹ́ gan, owó wo lòun wulẹ̀ ń pa ká tó tó wá sọ pé òun ò tiẹ̀ ṣe ara. Ó ní number three ni pé òun ò lè rìn gbòòrò mọ́. Àmì wọ́n fẹ́ jáun lè kanna pa kó n fi lè. Ó ní kò sí nǹkan tó ju òun kì í rí. Ìgbà tó ń bọ̀, ó dé gọ́bù dúdú wa, ó fi nose mask sí, ó fẹ́ dàbí Father Christmas. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ká má rí mi torí mi mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀. Now, n tí discussion yẹn àtàntí Àdùfẹ́ máa dálé lórí ibi ọ̀rọ̀ yẹn láti máa mú kí á rántí wá látẹ̀yìn, káwo ibi tá a bá dúró, tá a dé dúró, káwo ibo gan láwa lọ báyìí. Prime Boy sọ̀rọ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà lòun fi dá nǹkan kan ní lọ́wọ́. Kódà ó sọ débi pé kí n jọ o, kí n bó sọ fún fans wa pé tá a bá rẹ̀ tó lè fún un lówó, èmi kan fún lówó. Kò ń ṣe pé bẹ́ẹ̀ tí mo fi pé mo fi ṣèrègùn bọ̀, káwọn yẹn lè mọ condition tó wà. Olókè mi ní sọ́jú bó ṣe sọ yìí náà lọ bí ata bákàrẹ̀ tó fẹ́ fún Prime Boy ní owó Lórúkọ ọ̀dọ̀ wa ń bí ní QH Radio. Ok, ìyẹn tẹ́ bá fẹ́, tẹ́ bá decide lórí ẹni o, ẹni kí mi ò àmà ìpè dandan bọ̀ tẹ́ bá kàn rò pé wọ́n ní tẹ́yìn bá gun ẹṣin wá báyìí ń lé tó wá ní kò sówó lọ́hùn àbí tó ní kẹ́ ẹ ràn án lọ́wọ́, ẹ má torí pé òun lẹ́sìn, ẹ̀yin ò lẹ́sìn. Ó lè lẹ́sìn kẹ́ ẹ tó fún lówó. Dáadáa tó lọ ní ká wá ṣe fúnra wa nìyẹn. So tá a bá rí QH Radio family tó kàn wish pé ok, ẹ bá mi fún Prime Boy ní nǹkan báyìí, ẹ bá mi fún nǹkan báyìí, ó wà látó ayé gbègbè ibi tọ́rọ̀ máa dálé lórí nìyẹn o. Ọ̀rọ̀ Prime Boy, ọ̀nà méjì tẹ̀ máa pín sí. Alákọ̀ọ́kọ́ ni pé a ti lọ fojú kan, a rí pé wọ́n rí arrest ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn máa ń pòyì ilé ẹjọ́.
Ilé ẹjọ́.
Ó ní ṣùgbọ́n wọn arrest o, àti dúpẹ́ lórí yẹn. Ẹ fi yẹn fún àwọn tó máa ń gbé fake rumour àbí fake news káàkiri, ẹ fún wọn ní mọ̀ràn. Ẹ kejì ń bẹ, òun lọ̀rọ̀ pé condition tọmọ náà wà kò tẹ́ lọ́rùn. Ìbéèrè ni pé ṣé bá ṣe mọ́ bá lọ rè? Òun ni mo fi sọ pé ọ̀nà ibi tá a máa yà sí lórí ètò òun nìyẹn.
Ẹ ṣeun.
Kó a tó di pé ẹ wá wọlé, ẹ jáde lè ṣe Renix. Tá a bá ti dé, ẹ̀yin lẹ wọlé, ibi tá a máa mọ̀rọ̀ lọ, ẹ gbé wa rìn wá látẹ̀yìn wá láti ibi tá a ti ń bá bọ̀ débi tá a dàdé dúró, ká lè mọ etí a fi wéra wọn. Ẹ̀yin lè yẹn wa, ẹ má gbàgbé pé iléeṣẹ́ Renix Connect òun ní iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n máa ń connect ọkùnrin àtobìnrin tó bá nílò ara wọn, bóyá ọkùnrin ló nídìí ìyàwó àbí ìyàwó obìnrin tó nídìí ọkọ tó dáa, àbí èèyàn tó kàn wọ́n tí wọ́n á jọ máa sọ̀rọ̀ sí. Iléeṣẹ́ Renix Connect, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o, pé gbogbo tẹ́ bá ti nílò, ọkùnrin tó ń wáyà, obìnrin tó ń wá ọkọ, ẹ mọ́ fà ẹ mọ́ náwó síra yín tó ẹ já gbókùn ló wọn àpàdà bọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Bó ṣe jẹ́ ó nìyẹn. Tó ẹ jẹ́ ká sáré fún yín ní fóònù nọ́mbà Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix. Tẹ́yìn náà bá jẹ́ ọkùnrin tẹ́ ń wáyàwó, èmi kọ́ lẹ máa pè o. Nọ́mbà tí mo fẹ́ fún yín nìkan pè. Abẹ́jọ́bìnrin tó ń wọkọ̀, abẹ́ kan jẹ́ bóyá olólùfẹ́ lásán tẹ́ kẹjọ máa bára yín sọ̀rọ̀ nítorí bá ti jẹ́ mọ́ ọ̀rọ̀ ìfẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ pè wọ́n léṣẹ́ Renix. Nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí: +1 346 716 1815, +1 346 716 1815. Lẹ́ẹ̀kan sí: +1 346 716 1815. Bó ṣe jẹ́ nìyẹn. Ayé pẹ̀pẹ̀ ibi tẹ́ ẹ ti máa bẹ̀rẹ̀ nìyẹn o, kí afojú lámẹ̀tọ̀ ká fi wo ọ̀rọ̀ náà, ká bí àwọn èèyàn léèrè, kán bá wa dá sí i tó kí ká máa lọ lórí ètò lóṣèkù.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó là.
Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo wa pátápátá pé a kú ọjọ́ tòní, a kú ọjọ́ ajé ọjọ́ tòní. Ọ̀rọ̀ tí Alhaji Quadri tẹ̀síwájú, Alhaji tó ti gbé kalẹ̀ tí àjọ fẹ́ gbéyẹ̀wò lórí ọ̀rọ̀ ìrìn àjò tí wọ́n lọ sí orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ohun tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, pàápàá jùlọ Prime Boy. Wọ́n dẹ̀ bá wa sọ ohun tí wọ́n jọ fi ọ̀rọ̀ wọ́wọ́ pẹ̀lú Prime Boy àti ibi tí ọ̀rọ̀ dé dúró, pàápàá jùlọ condition tí Prime Boy wà. Ohun tí èmi àti àǹtí Àdùfẹ́ tájọ máa gbéyẹ̀wò níbí náà nìyẹn, kó tó di pé àwọn ará ilé wa máa bá wa dá sí i. Lálákọ̀ọ́kọ́, ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi nípa ọ̀rọ̀ Prime Boy náà ni wípé orí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi, látàrí pé nígbà tí ọ̀rọ̀ Mohbad tó ti ṣẹlẹ̀, látàrí ohun tó ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ pé inú ilé ni ọmọ yìí kú sí. Nígbà tí ọ̀rọ̀ náà dẹ̀ ti wà ní ilé ẹjọ́ Coroner Inquest Court tí wọ́n ti ń lọ tí wọ́n ti ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ láti gbọ́ lórí social media, ọ̀pọ̀lọpọ̀ láti gbọ́ níbikíbi tí gbogbo wa ti ń gbọ́ nípa ọ̀rọ̀ ikú Mohbad. A dẹ̀ gbọ́ ìrìn tí ó pa òun àti Prime Boy pọ̀ látàrí bó ṣe jọ lọ sí show tí Ìkòròdú, tí wọ́n dẹ̀ tí Prime Boy bá wọn padà délé kó tó di pé ìṣẹ̀lẹ̀ lábí ìṣẹ̀lẹ̀. Ìdí tí mo sọ pé mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní ọ̀dọ̀ àwọn ìjọba wa náà ni pé gbogbo wa ni a gbọ́ wípé nínú ilé tí arákùnrin yìí kú sí, àwọn tí wọ́n ń bẹ nínú ilé, bó ti jẹ́ pé wọ́n ní èrò pọ̀ nínú ilé, ṣùgbọ́n wọ́n ṣàdárúkọ, wọ́n dárúkọ Wùmí tó jẹ́ olólùfẹ́ rẹ̀, tó jẹ́ ìyàwó Mohbad. Wọ́n jọ wà nínú ilé, Spending wà nínú ilé, Àdúrà wà nínú ilé, Dàrúsà wà nínú ilé àti bẹ́ẹ̀ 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 lọ. Nígbà tó dẹ̀ di pé ọ̀rọ̀ la bí ìṣẹ̀lẹ̀, ǹjẹ́ kí ni àwọn ìjọba wa ṣe lé lórí? Torí pé tá a bá ní ká wo ọ̀rọ̀ náà látẹ̀yìn wá, kí ni àwọn ìjọba wa ṣe lé ọ̀rọ̀ yìí lórí? Nítorí pé nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n fi tí TVC, nígbà tí ó di pé àwọn ọlọ́pàá tí wọ́n invite Prime Boy, kó tó di pé ó dé àgọ́ ọlọ́pàá, àwọn TVC wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tí ó dẹ̀ fi yé wọn wípé bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ nì, wípé ó yà wọ́n lẹ́nu lọ́jọ́ tí Prime Boy, tí Mohbad pé òun lórí fóònù pé òun wúrà pé bó lòun sùn, pé Mohbad pé òun, torí pé àwọn ti sọ̀rọ̀ ti pẹ́ díẹ̀, látàrí pé àwọn jọ bẹ̀rẹ̀ láti kékeré ni. Òun sì lọ sílé Mohbad, òun lọ bá níbẹ̀. Mohbad dẹ̀ fi yé òun pé òun ní ṣòó tó ń fẹ́ lọ fún ní Kòròdú táwọn gbọ́dọ̀ jọ lọ. Òun dẹ̀ sọ fún Mohbad pé òun ò ní lè bọ́ lọ sí ṣòó látàrí pé òní ní birthday brother tòun náà tó yẹ pé òun làwọn fẹ́ ṣe lónìí. Ó dẹ̀ ní Mohbad fi yé òun pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tóun bá ti parí show tóun lọ o, kóun lọ fi surprise brother tiẹ̀, látàrí pé gbogbo wọn ọjọ́ dàgbà pọ̀ ni.
Àìmọye ọ̀rọ̀ tí wọ́n ti jọ sọ tó jẹ́ pé díẹ̀ ń bẹ Prime Boy sọ ní court, ní coroner inquest court níbẹ̀. Bóyá nínú ọ̀rọ̀ tí wọ́n ti wá jọ sọ ló di pé bóyá Wùmí náà gbọ́ nínú àwọn ọ̀rọ̀ yẹn nígbà tó di pé wọ́n máa lọ sí show. Wùmí ò sí nínú plan wọn pé wọ́n jọ lọ sí show, ṣùgbọ́n ó bá wọn lọ, ó gbé ọmọ dání, ọmọ wà ní kókó, ó gbé dání lọ sí show. Ohun tó fi yé wa ni pé nínú mọ́tò gbẹ́ngbà tá ń lọ sí show, wọ́n ti jà nínú mọ́tò, wọ́n ti ní èdè àìyedè nínú ọkọ̀. Ìgbà tí Mohbad tó parí show tó fẹ́ máa lọ, wọ́n ní èdè àìyedè tó jẹ́ wípé ìjà tí Mohbad bá Prime Boy jà ni pé Prime Boy rí tó ń ṣẹlẹ̀, kò dẹ̀ kò sọ nǹkan kan, kò ṣe nǹkan kan. Prime Boy dẹ̀ fi yé wípé òun ò ṣáà lè máa nà ìyàwó àbí kó máa bá ìyàwó ẹ̀ jà. Inú tó bí Mohbad rèé tó fi sọ pé kí Prime Boy kó bọ́ sílẹ̀ nínú mọ́tò òun. Ṣùgbọ́n àtàwọn bíi Wùmí, Wùmí ò sọ débẹ̀ o. Ó ní Prime Boy àti Mohbad ń yọwọ́ ṣe síra wọn, ń jà, ló ń ṣe sọ̀kalẹ̀, ló ń lọ sínú mọ́tò kejì, ló ń ṣe lọ pé àwọn yòókù kan wá rescue wọn. Meanwhile, Prime Boy sọ pé gbogbo àti Mohbad ní pariwo mọ́ kó ń sọ̀kalẹ̀, àwọn agbófinró, àwọn ọlọ́pàá, àwọn sójà wà ń bẹ̀ tí wọ́n ń wo àwọn, ṣùgbọ́n kí peace fi reign, òun bọ́ lẹ́nu mọ́tò wọn lọ. Nígbà tó di ọwọ́ alẹ́, òun padà sẹ́ni, òun pè nọ́mbà Prime Boy, kò gbé kọ́. Ó pe nọ́mbà Mohbad, ìyẹn Prime Boy, kò gbé kọ́. Ó send message sí Wùmí wípé báàgì òun, òun bọ̀ wá gbé. Wùmí ní kó má wá látàrí bí Mohbad ṣe ń bínú. Ó dẹ̀ ní òkè, ó send message pé òun máa send manager òun wá àti Uber driver. Wọ́n dẹ̀ lọ síbẹ̀ nítòótọ́. Nígbà tó débẹ̀, wọ́n náà ṣí géètì ni, wọ́n dẹ̀ náwó báàgì sáwọn ipe àwọn dẹ̀ ń ṣe birthday òun, birthday brother tún òun làwọn ṣe tóun fi sùn, ipe fóònù tóun gan ti kú nígbà tóun sùn. Òun jí láàárọ̀ ọjọ́ kejì, lẹ́nìkan wá sọ fóun pé kó wá wo nǹkan tóun rí lórí fóònù wípé Mohbad ti kú. Ìdí tí mo ṣe sáré sọ gbélé ni pé kí n fi jẹ́ ká mọ ìdí tó fi jẹ́ pé Prime Boy nìkan ló ń lọ kóòtù lónìí, lọ kóòtù lọ́la. Ǹjẹ́ ṣé wọ́n fẹ́ filé ayé sún Prime Boy ni? Àwọn tí wọ́n wà nínú scene gan nígbà tí Mohbad kú, wọn àti ìfojúbalẹ̀ ẹjọ́ títí dé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn tí wọ́n wà níbẹ̀ nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí Mohbad, wọn àti ẹ̀fẹ́ ọjọ́ kan tí wọ́n mọ́ lérí, ṣùgbọ́n àmọ́ iye oṣù tí Prime Boy àti Spending tí wọ́n lò nínú ọgbà àtìmọ́lé bẹ́ẹ̀ pẹ̀lú àwọn Naira Marley àti Sam Larry. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Prime Boy ni à ń sọ̀rọ̀ rẹ̀ lórí báyìí. Ló ti wà tí ìgbà tó wá di pé Prime Boy jáde, Prime Boy dúró nídúró pé gbogbo tóun bá mọ̀ lòun ó sọ nílé ẹjọ́ tá máa pe òun. Gbogbo aládẹ́rẹ́ tó ṣẹlẹ̀ mọ́tò pé nílé ẹjọ́, ó ṣe bí ọmọ ọkùnrin, ó sọ ohun tó lè sọ, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń pa àwọn ọ̀rọ̀ díẹ̀ mọ́ lẹ́nu, ṣùgbọ́n a rí i pé Prime Boy ṣetán láti dúró ti Mohbad látàrí pé bí tí ò bá tiẹ̀ tún sí láyé mọ́. Ó ṣe wá jẹ́ wípé ọ̀rọ̀ tí Alhaji Quadri sọ tó fi jẹ́ ìyàlẹ́nu, ó jẹ́ ìyàlẹ́nu fún mi lọ́jọ́ torí ni pé wọ́n ní ìjẹ́ àmọ́ pé Prime Boy ṣì ń lọ sí kóòtù kan tó yẹ pé àwa gan ò mọ̀, táwọn èèyàn ò mọ̀. Ìyẹn ni pé kóòtù lónìí, kóòtù lọ́la. Ọmọlọ́mọ tó jẹ́ pé iṣẹ́ oúnjẹ ọjọ́ rẹ̀ tó ń ṣe, nígbà tó wá jẹ́ pé wọ́n fi kóòtù súnlẹ̀ ayé rẹ̀, ọ̀nà tí ó fi jẹun dà. Ó ṣe wá jẹ́ pé Prime Boy ń lọ sí kóòtù lónìí, kóòtù lọ́la, Sam Larry àti Naira Marley wọ́n fojú balẹ̀ ẹjọ́. Ǹjẹ́ irú òfin wo là ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé Wùmí, Darosa, Àdúrà, Spending wọn àfojú balẹ̀ ẹjọ́ títí di àkókò yìí? Àwọn ni wọ́n sì gbé pọ̀ pẹ̀lú Mohbad títí títí arákùnrin ìfijọ́ ló ń pè. Torí ẹ̀ lèmi ṣe dúró lórí àwọn ọ̀rọ̀ ìjọba wa pé kí làwọn ìjọba wa ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ṣé bí a ṣe ń ṣe ilé ayé lélẹ́yìí? Látàrí pé a mọ ibi tí ojú ọ̀nà wà, ṣùgbọ́n ọ̀nà inú igbó là ń tọ̀. Ṣé bó ṣe ká máa jẹ́ ẹjọ́ lélẹ́yìí? Ọmọ tó jẹ́ wípé àwa náà bírú ẹ̀, àwa náà dẹ̀ nírú rẹ̀. Ǹjẹ́ tá a bá jẹ́rú ẹjọ́ báyìí, ǹjẹ́ àmọ́ tí ó padà ṣẹlẹ̀ sáwọn ọmọ tiwa nígbà tó bá di pé ẹ̀san ń ké? Nítorí pé gbogbo scenario ọ̀rọ̀ ìgbà tí wọ́n lọ sí Kòròdú tí wọ́n dé ní show, ó fi yé wa wípé Prime Boy ò bá wọn padà sílé. Ǹjẹ́ irú ẹ̀ṣẹ̀ wo ni Prime Boy wá ṣẹ̀? Ṣé ká tún dúró lórí pé a máa sọ tójú wa rí?
Ó tún ti di ọ̀ràn lórílẹ̀‐èdè Nàìjíríà ní báyìí, látàrí pé ká ní Prime Boy dákẹ́ pé kò wọ́n ní sọ̀rọ̀, mi ò rò bóyá pé wọ́n máa máa fi kóòtù lónìí, ẹjọ́ lọ́la lé Prime Boy kiri. Bẹ́ẹ̀ ni gbogbo aládé mọ̀ ní àrídájú pé Wùmí kò fẹ́ràn Prime Boy, torí pé wọ́n ti jọ mara wọn tipẹ́tipẹ́. Nínú ọ̀rọ̀ Prime Boy tó sọ wípé òun àti Mohbad, àwọn tí mo Wùmí àtọ̀rẹ́ ẹ̀ tipẹ́ o, yé pé àwọn jọ rí wọn gbà táwọn kọnu sí wọn ni. Mohbad kọnu sí Wùmí, òun Prime Boy kọnu sí ọ̀rẹ́ rẹ̀. Àwọn tó dẹ̀ jẹ́ bí ẹ̀gbẹ́ ládùúgbò dẹ̀ fi yé àwọn wípé àwọn tẹ́ ẹ kọnu sí ìrìn àjò yẹn ó lágbára o, wípé ọ̀jẹ̀ wọn ó lè ju tiyín lọ. Èyí Prime Boy òun gbọ́, òun dá ẹsẹ̀ padà látàrí pé kò bọ́ ọmọ yẹn ṣe nǹkan kan bí wọ́n jọ rìnrìn àjò. Ṣùgbọ́n Mohbad ó bá Wùmí rìnrìn àjò tó jẹ́ pé títí bá a ṣe ń sọ̀rọ̀, Mohbad ti di ẹni tó wà nínú fíríjì, bó tẹ̀ jẹ́ pé kò tí ì dé, kò tí ì wọnú sàárè báyìí. Kí wọ́n ló wá dé tó jẹ́ pé Prime Boy nìkan ló ń lọ sílé ẹjọ́? Ìbéèrè tèmi nìyẹn fún gbogbo àwọn tí ó bá di pé ẹ̀ ń gbọ́ wa ni àbí ẹ̀ máa wò wá lórí YouTube wa. Kí ló dé tí Prime Boy nìkan ń lọ sílé ẹjọ́ àti àwọn Naira Marley àti Sam Larry, ilé ẹjọ́ tí ẹnìkankan wò tiẹ̀ mọ̀? Ó dáa tá a bá tiẹ̀ mọ̀, tó bá jẹ́ pé ọ̀rọ̀ àwọn Wùmí, gbogbo wọn náà ni wọ́n lọ sílé ẹjọ́, tá a mọ̀, á mọ̀ wípé àwọn ìjọba ń ṣe ojúṣe wọn. Ṣùgbọ́n ṣé wàá jẹ́ pé Prime Boy nìkan ló ń lọ sílé ẹjọ́? Ṣé wọ́n fẹ́ fi ilé ayé sùn látàrí ohun tọmọkùnrin sọ wípé ilé ayé ti ń sùn báyìí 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 bó ṣe ń sọ̀rọ̀? Nítorí pé wọ́n ní gan ni àfíjì, kì í ṣe pé ọ̀rọ̀ àrísọ àbáwọn kan ló pè wá gbàtàlájọ sórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fi ẹsẹ̀ kan bẹ̀ wò ká sì mọ tó ṣẹlẹ̀, ibi tọ́rọ̀ dé àti ibi tọ́rọ̀ ń lọ. Àwọn ìjọba lèmi ò dúró lé lórí o, nítorí pé ó yẹ kí wọ́n dá ẹjọ́ ìbò ṣe yẹ ká dá ẹjọ́ yìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Prime Boy, ṣé Prime Boy nìkan ni ó ṣó máa ń pa ikú Mohbad nítorí jẹ́ kí wọ́n ní kí Prime Boy máa lọ sílé ẹjọ́ nìkan? Ǹjẹ́ àwọn tán wà nínú ilé ńkọ́ nígbà tí ọmọ ìjọ lọ ń gbé? Ibà àwọn kan náà sọ wípé wọ́n embalm òkú nínú ilé. Òfin wo náà ní láti embalm òkú nínú ilé? License wo ni wọ́n gbà láti embalm òkú nínú ilé? Dàrúsà embalm òkú nínú ilé, wọ́n gbé yọ̀ sí láyà látàrí pé kí òkú má máa rùn nínú ilé. Báwo náà ṣe mọ̀ bó ṣe embalm òkú nínú ilé? Dàrúsà tún jáde pé òun kọ́ lòun embalm òkú, Àdúrà ló embalm òkú yẹn tó jẹ́ àbúrò Mohbad. Kí lẹ̀yin ọlọ́pàá wá ṣe sí àwọn ọ̀rọ̀ yìí látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ títí di àkókò yìí? Kí ni ẹ̀yin ìjọba wa tẹ́ ẹ ṣe sí ọ̀rọ̀ yìí nígbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ títí di àkókò yìí tó jẹ́ pé Prime Boy nìkan ló ń fojú ba ilé ẹjọ́? Kí n tó máa bọ́rọ̀ mi bọ̀, torí ọ̀rọ̀ pọ̀ tèmi ò sọ, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ tí àdúrà kí n gbọ́n tí àwọn láti sọ nípa ọ̀rọ̀ Prime Boy tá à ń bá bọ̀. Ǹjẹ́ kí ló dé tó jẹ́ pé Prime Boy nìkan ló ń fojú ba ilé ẹjọ́? Ṣé Prime Boy wà níbẹ̀ nígbà tí ọmọ ìjọ ló ń pè ní?
Ẹ káàárọ̀ níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi tó bá jẹ́ àárọ̀, ẹ káàsán níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi tó jọ̀sán, ẹ sì káalẹ́ níbi tó bá ti jẹ́ àṣálẹ́. Ẹ ṣe àdúpẹ́, ẹ kú etí ìgbọ́ wa. Ẹ̀yin lẹ́ ò máa wá, àwa lẹ́ ò máa bá láṣẹ ọba mi òkè. Ẹ olóòtú, ibi tẹ́mi ò máa gbé ọ̀rọ̀ ti tèmi gbà yóò fẹ́ yàtọ̀ sí ibi tẹ́yìn gbé tí yín gbà díẹ̀. Ìyàtọ̀ kékeré náà ni ó wà ńbẹ̀. Níbi tí èmi á ti mú ọ̀rọ̀ mi ni wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe dáhùn ìjọba wa tẹ́ ẹ̀ ń sọ wípé ìjọba ni ó yẹ kí wọ́n bá wa wá àtúnṣe sí ìjọba náà, lèmi náà kọ́kọ́ gbé ọ̀rọ̀ mi gbà lọ. Ibi tí mo ti ní yóò yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀ nìyẹn, ibi tó ti máa jọmọ́ ti yín nìyẹn. Ní alákọ̀ọ́kọ́, nígbà tí ibi tèmi àti mọ́rọ̀ mi, nígbà tí ọmọkùnrin yìí tó ṣe aláìsí tó kú, wọ́n ní tó máa pe bàbá ọmọ, bàbá ọmọ ò mọ̀ pọ́mọ kú o. Bí ìyá ọmọ mọ̀ bí ò mọ̀, òun àárín ìyá ọmọ àti wọn ló wà. Nígbà tí bàbá ọmọ tí ọmọ kú, tí wọn ò pe bàbá ọmọ, tó jẹ́ pé ẹ̀gbọ́n ọmọ ló mú fóònù tó pe ẹ̀gbọ́n ọmọ pé, "Àdádì mi, ẹ máa bọ̀, wọ́n ti pa Mohbad." Wọ́n dẹ̀ ti kọ́kọ́ pe bàbá tẹ́lẹ̀ wípé ara ọmọ ò yá, kí bàbá máa bọ̀. Ó tún yá, wọ́n pe bàbá padà pé kí bàbá má wá mọ́. Nígbà tí bàbá ọmọ wá wò pé nígbà tẹ́gbọ́n ti lè pé òun, jẹ́ kóun máa lọ síbẹ̀. Tí bàbá débẹ̀, bàbá bá ọmọ lábẹ́ staircase. Ó wọnú ilé, ó bá ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì, ó bá àfà, wọ́n bá lọ́ọ̀yà, wọ́n bá àwọn máníjà Davido. Bàbá yẹn lásìkò gbà yẹn, wọn ò lè ronú lọ wípé káwọn ya fídíò àbí káwọn ya fọ́tò.
Ẹ̀jẹ̀ táwọn rí níbẹ̀. Àmọ́ bàbá gbìyànjú, bàbá ní kán bóun gbọ́mọ yẹn station yá. Bàbá gbé lọ station, wọn ò gba òkú ọmọ ní station. Wọ́n ní kí bàbá lọ mú doctor report wá. Nígbà tí bàbá máa débẹ̀, bàbá béèrè doctor report. Àwọn wọ́n tún dé hospital náà, wọ́n tún fún wọn, láì mọ̀ wípé ìyàwó ẹ̀ ti gba doctor report àti police report. Wọ́n gbé ọmọdé police station. Bí bàbá yẹn ṣe ń sọ wípé tó bá jẹ́ wípé ìjọba gidi làwọn ní ni, àwọn expect wípé kó ti gbogbo àwọn wọlé níbẹ̀ lọ́jọ́ yẹn. Èmi ò ríbi tí wọ́n ti ń gbé òkú lọ sí police station tí gbogbo wọn dẹ̀ ń lọ, tọ́dẹ̀ nìkan máa gbókú lọ, wọn ò lè rí nǹkan kan ṣe sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe, bí bàbá yẹn ṣe sọ, wọ́n ní wọ́n ti gba statement àwọn lẹ́tẹ̀lẹ̀. Wọ́n níbi tó ti ní tí ẹni yẹn ti ní kóun má káwọn fọkànbalẹ̀, àwọn máa wá nǹkan ṣe sí. Wọ́n níbẹ̀ ni ọ̀gá ọlọ́pàá mi ti jáde tó ti ní kí làwọn fẹ́ ṣe, ọ̀rọ̀ sí lórí ẹ̀, káwọn máa lọ. Wọ́n wá gbòkú lọ nìyẹn. Wọ́n fi wọ́n lẹ̀kọ́ gbòkú lọ. Nígbà tó máa gbòkú padà, ohun tó máa jáde lẹ́nu ìyàwó ni wípé ẹ lọ ró òkú ọmọ yín. Ṣé òun ti rókú kan rí ni tó fi mọ̀ wípé wọ́n máa ń ró òkú? Àbí ṣé ìyàwó tó wà pẹ̀lú ọkọ ẹ̀ nínú ilé, tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń mu, tó o ò lè sọ pé o mọ̀ pé nǹkan kan ń ṣe o? Tó bá ṣe jẹ́ pé ó sick náà ni, tó bá ti ń sick, èèyàn á ti mọ̀ pé ẹni tí ń sick o, wà á ti pa àwọn ẹbí ẹ̀. Èèyàn téèyàn jọ ń ṣiṣẹ́ níbìkan náà gan, téèyàn bá rí pé ó ń slow bákanbákan, èèyàn á béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ṣe é tó fi ń dull báyìí? Kí ló ṣe é tó fi ń dull báyìí? Èèyàn á ti fura pé ó dà pé nǹkan kan fẹ́ máa ṣe. Èèyàn á ti máa sọ fún pé ẹ lọ lògùn o. Ẹ fẹ́ ìtẹ́ni ẹ bá kàn sọ pé ọkọ̀ orí fífọ́ lásán kàn ní, ẹ lọ lògùn, ó ṣeé ṣe kó jẹ́ malaria àbí kó jẹ́ kinní kan. Èèyàn á ti máa sọ fún, èèyàn á ti mọ̀ pé nǹkan ṣe. Kódà kó ẹni yẹn pẹ́ dé kọ̀gá lè ṣẹ́ béèrè, èèyàn lè cover ara èèyàn pé ó ń ṣe bákanbákan lánàá, ó dà pé fẹ́rẹ̀ wèmí gan, mo gbà wọ́n lámọ̀ràn pé kó lọ rògùn. Kí wá ní tìyàwó tó wá wà nínú ilé tó ò lè sọ pé nǹkan báyìí ló ṣe ọkọ ẹ̀? Ìjọba wa ti fail wa. Ibi tó yẹ káwọn ìjọba ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe nìyẹn. Nígbà tí bàbá sọ̀rọ̀, tí bàbá lòun rẹ́jẹ̀ lórí bẹ́ẹ̀dì, wọ́n ní kí ló dé tí bàbá ò lè ya ẹ̀jẹ̀ yẹn? Ọlọ́run má jẹ́ kí iná ọmọ jó wa, iná ọmọ òde ní jó wa. Gbogbo àwọn olólùfẹ́ Mohbad, iná ọmọ ò ní jó wa. Torí tó bá jẹ́ wípé àwọn gangan ló ṣẹlẹ̀ sí, ṣé àwọn máa rántí ńgbà yẹn pé àwọn fẹ́ máa ya fọ́tò àbáwọn fẹ́ máa ṣe fídíò? Wọn ò rí ìkọ̀kọ̀ ṣe lórí ìyẹn. Gbogbo àwọn tó wà nílé, mo gbọ́ pé àwọn 11 ló wà nínú ilé yẹn. Wọn ò rẹ́nikẹ́ni pè lẹ́jọ́ nínú gbogbo wọn. Kò sí tó ń lọ station àbó ń lọ sí kóòtù nínú wọn. Mohbad fúnra rẹ̀ ó kọ petition lẹ́ẹ̀kó tó kú. Ìjọba ò ríṣẹ́ ṣe lórí petition yẹn o. Wọ́n kọ petition sí bàbá Mohbad, pápápá níjọba sáré ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé ìjọba tá a fẹ́ máa lò lọ ní ọ̀nà ìgbà tí wọ́n fi ní máa pe Prime Boy lẹ́jọ́ ní gbogbo ìgbà? Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wò láti ẹ̀yìn wá. Àwọn tí wọ́n ń jáde ńgbà yẹn tí wọ́n ṣẹlẹ́rìí nígbà tí Mohbad kú, ó ní máa kan tó ń sọ ńgbà yẹn pé òun wà ń bẹ̀, òun wà lọ́sítù, òun yọjú wo Mohbad, òun rí pé kinní kan, òun rí pé kinní kan. Máa yẹn dà lẹ́nìí, wọn ò rí máa yẹn pè lẹ́jọ́ o. Baálẹ̀ tó jáde tó purọ́ mọ́ bàbá Mohbad pé bàbá Mohbad pé òun lóru, wọn ni wọ́n fẹ́ sin ọmọ òun, lòun ní wọn kì í sin èèyàn lóru lọ́dọ̀ àwọn kan, jẹ́ kílẹ̀ mọ́. Bàbá yẹn ń parọ́ ni. Wọn ò rí bàbá yẹn pè lẹ́jọ́ láti jọjọ́ yìí. Prime Boy tí ò sí mẹ́gbà tọmọ kú náà ń pè lẹ́jọ́. Gbogbo àwọn 11 tó wà nínú ilé nígbà tí Mohbad kú, Spending nìkan la rí tọ́nà fọ̀rọ̀ wá lẹ́nu wò nínú wọn. Àwọn tó kù ńkọ́? Ṣé àwọn yẹn ò exist? Ká tún wá wò ó lọ títí títí sí káwo gbogbo ẹ̀ lọ. Ẹ wò láti bẹ̀rẹ̀, gbogbo ẹni tó bá ti ń jáde, tó bá ti ń support justice for Mohbad yìí, òun náà máa ń rí náà máa ní pé wọ́n ń gbé, wọ́n ń pè lẹ́jọ́, wọ́n ń pè lẹ́jọ́. Ẹ wá Arífà àti Fẹ́ràn, ṣebí wọ́n ń jà fún òkú Mohbad ni. Kì í ṣọmọ wọn, kì í ṣẹ̀gbọ́n wọn, kì í ṣàbúrò wọn, kì í ṣe mọ̀lẹ́bí wọn. Àmọ́ torí pé àwọn náà wò pé ìyẹn ẹlẹ́ran ara ni, ẹ̀jẹ̀ ló ràn nínú vein ẹ̀, wọ́n dìde fún pé bóyá káwọn náà tún gbìyànjú agbára wọn, bóyá a lè gbàbẹ̀ rí justice. Ṣe bẹ́ẹ̀ rí pé wọ́n ti àwọn náà mọ́lé? Ẹ wo àǹtí Sister Yinka yẹn tó lọ ṣe protest ní Àbújá. Ṣebí protest lórí justice for Mohbad lọ ṣe, peaceful protest ní o, tí ò sáriwo, tí ò sí nǹkan kan, tí ò sí jà. Kí náà padà ṣe?
Wọ́n padà pè é lẹ́jọ́, wọ́n padà lọ gbé. Kí ló wá fẹ́ yà wá lẹ́nu tíjọba bá gbé Prime Boy tó ń pè lẹ́jọ́ ní gbogbo ìgbà? Kò yẹ kó yà wá lẹ́nu, torí pé àwọn tó wà nílé gan tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ káàtì ní àwọn ò sọ pé anybody ló pa o, àsọpẹ́ nìkan ló pa o, àmọ́ àwọn tó wà ńbẹ̀ ó ṣàmá nìkan tó lè rí sọ sí. Ẹ wọ̀rọ̀ fóònù tí wọ́n tó ń jà rànyìnrànyìn láti jọ ọjọ́ yìí, wọn ò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ fóònù yẹn, àmọ́ wọ́n lè máa pe Prime Boy lẹ́jọ́ ń gbogbo gbà. Fóònù Mohbad tó ń sọ, wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ tún wá jẹ́ ká ti bí ọ̀rọ̀ ẹ̀gbọ́n Wùnmí.
Kàrímọ́.
Ìyẹn Kàrímọ́. Ẹ jẹ́ ká ti bí ọ̀rọ̀ ẹ̀gbọ́n Wùnmí tún wò ó. Ẹ̀gbọ́n Wùnmí sìn nígbà tó ń ṣe títí wọn, gbogbo wọn ló ń fẹ́ o, ìjọba náà ń fẹ́ ńgbà yẹn o, gbogbo wọn ló nífẹ̀ẹ́. Ẹ wò ó nísìn lórí pé ìyẹn ò dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tí ìyẹn náà kọ́ wò pé à wọ́n fẹ́ gbé ẹrù tí ì ṣe tàbúrò òun, wọ́n fẹ́ tẹ̀yìn gbèrú àbúrò òun, jẹ́ kóun bá sọ, tó dìde tó gbárùkù ti àbúrò ẹ̀, gbogbo wọn náà ń fẹ́. Ẹ wá wò ó nísìn, tó bá jẹ́ wípé àǹfààní wà láti pe Kàrímọ́ lẹ́jọ́ ni, wọ́n á ti pe Kàrímọ́ lẹ́jọ́.
Wọ́n sì pè lẹ́jọ́.
Àmọ́ torí pé wọ́n rí pé táwọn bá pe Kàrímọ́, ẹ rí pé gbogbo àwọn tó rí pé wọ́n mọ̀ pàṣẹlẹ̀, wọn ò lè pè wọ́n lẹ́jọ́, torí wọ́n mọ̀ pé táwọn bá pè wọ́n lẹ́jọ́, ẹlòmíì kò ní fẹ́ jẹ̀yẹ́ oníyà, yóò sọ nǹkan tó wọ̀n. Ṣùgbọ́n wọn ò rí wọn pè lẹ́jọ́ torí pé wọ́n rí pé Prime Boy ò mọ nǹkan kan nípa ẹ̀. Òun ló ṣe jẹ́ pé Prime Boy náà pè lẹ́jọ́, náà pè lẹ́jọ́. Òun ló ṣe fẹ́ fi ilé ayé sun, tó ṣe fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹ wo Kàrímọ́, wọ́n rí pé Kàrímọ́ ti ń sọ̀rọ̀ ń sọ àwọn ọ̀rọ̀ tí Kàrímọ́ ń sọ, wọ́n rí pé ọ̀rọ̀ tó jẹ́ kókó ni, tó lè jẹ́ pé òótọ́ ọ̀rọ̀. Ẹlòmíì lè ti sọ tẹ́lẹ̀, àwọn èèyàn lè ti gbé kọ́ ti sọ pé àwọn gbọ́ pé àwọn gbọ́ pé tí ẹbí èèyàn ò bá ti sọ̀rọ̀, èèyàn ò lè gbàgbọ́. Ẹbí ẹni yẹn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ló lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Òun la ṣe sọ pé ìyàwó tọ́jọ́ ń sùn pẹ̀lú ọkọ, kí ló dé tí ò lè mọ nǹkan tó ṣe ọkọ ẹ̀ nígbà tẹ́bí gan mọ nǹkan tó ti ń rí díẹ̀díẹ̀, tó ti ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé Kàrímọ́ wà ní Nàìjíríà ni, wọ́n á ti pè lẹ́jọ́. Ẹ̀wọ̀n wa gan náà, tó bá jẹ́ pé Nàìjíríà la wà ní, wọ́n á ti pè wá lẹ́jọ́. Àmọ́ àwọn náà rí wípé àbá tèèyàn jẹ́ àrẹ sọtẹ́nìkan níbi nǹkan tó bá gbé wá là ń sọ, òun là ń sọ. Nísìnyí gbogbo àwọn tó wà nínú lẹ́yìn àwọn 11, nínú àwọn 11, ẹ rí ẹnikẹ́ni pè lẹ́jọ́ nínú wọn. Prime Boy, ọmọ ọlọ́mọ tí ò sí ń bẹ̀, tó jẹ́ wípé ọ̀rọ̀ já wọn ló tún fẹ́ dájà ẹlẹ́ẹ̀kejì lẹ̀ láàrin òun àti Mohbad. Ẹ wo ọ̀rọ̀ tọmọ yẹn sọ, ó ní láti jọjọ ó láwọn ò jọ sọ̀rọ̀. Ó ní ọjọ́ tí Mohbad pé òun gan pé kóun wá, ó lóun tún wojú fóònù òun wò pé ṣé o mẹni tó ń pè ṣà Mohbad, èmi ló máa ń pè é. Ó ló sọ pé àmú mọ̀ pé wọ́n ni mò ń pè, mo fẹ́ kó wá ni. Tó fi jàjà tún lọ bẹ̀, tó dẹ̀ di pé kò tún bá wọn délé o, Prime Boy ò bá wọn délé o, ojú ọ̀nà ló ti bọ́lẹ̀ o ni Mohbad ti fìbínú lè bọ́lẹ̀. Ṣe rí pé tọ́lọ́run bá ń ṣe oore ńgbà míì, a máa rò pé bí gan lọ́lọ́run ṣe fún wa. Prime Boy fúnra rẹ̀, ọ̀rọ̀ yẹn lè bínú lọ́jọ́ yẹn, lẹ́yìn lẹ́yìn lòun gan máa padà máa rí pé oore lọ́lọ́run ṣe fóun.
Ó ṣe lọ kóòtù.
Pẹ̀lú ẹ̀ náà, á tún sì máa wò pé oore lọ́lọ́run ṣe fóun, torí tó ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ó tẹ̀lé wọn délé ńjọ́ yẹn, kò sọ́ṣẹ́ tí Prime Boy ti fẹ́ fi wẹ̀ mọ́, kò sí ọṣẹ tó fẹ́ fi wẹ̀ mọ́.
Wọ́n máa rọ́pò ẹ̀. Wọ́n máa rọ́pò ẹ̀.
Wọ́n máa rọ́pò ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọ wípé ó ṣe wá jóni tí ó lọ sílé Mohbad.
Mohbad ní Mohbad.
Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀.
Wọ́n máa ròpò ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó ṣeré fún tóun kọ́kọ́ rò pé bí lọ́lọ́run ṣe fóun lọ́jọ́ yẹn, pé òun àtọ̀lẹ́ òun táwọn tún ṣẹ̀ṣẹ̀ tù, ọ̀rọ̀ tóun tún dá sí tún dá jalè láàrin àwọn, oore lọ́lọ́run ṣe fún tó fi lọ. Ẹ wá ń pe ọmọkùnrin yẹn lẹ́jọ́ látijọ́ ọjọ́ yìí, òun lọ ń bọ̀. Ẹ tiẹ̀ máa tún wàá wò ó níbi táwọn ìjọba wa tí wọn ò ti bẹ̀rù Ọlọ́run, tí wọn ò ro ọjọ́ ọ̀la, tí wọn ò dẹ̀ rò pé àwọn náà bímọ. Ọmọkùnrin yìí lórí pé ó fẹ́ sọ tẹnu ẹ̀, ó fẹ́ sọ nǹkan tó mọ̀ wípé kí ẹ tún lè rí òun wò pé ìjọba bóyá wọ́n fún ìjọba ní gbódúdú sán, jẹ́ kóun tún ran ìjọba lọ́wọ́ kó tún lè rí díẹ̀díẹ̀ nínú òótọ́ ọ̀rọ̀. Lọmọkùnrin yẹn tún wò pé kóun ṣe síbẹ̀, wọ́n tún sọ di bímọ lọ́wọ́. Ẹ tún wá pè lẹ́jọ́, tún wá jẹ́ pé kò wá sẹ́nikẹ́ni tó mọ̀ ń pa ẹ̀. Ẹ wá àjọ tó bá wá jẹ́ pé ọmọkùnrin yẹn náà ń ṣe ẹnìkan tó wò pé bóun ṣe ń lọ kóun má máa dá lọ, kí la mọ̀ tó lè ti ṣẹlẹ̀ sí Prime Boy by now? Bó ṣe ń pè lẹ́jọ́ tó ń lọ yẹn, kí la mọ̀ tó lè ti fún un lóhùn, tó lè ti ǹjẹ́ tẹ̀? Ọlọ́run ọba náà tó tí ò sí lẹ́yìn alábòsí, Ọlọ́run ọba tó dẹ̀ ń dúró ti olóòótọ́, òun lọ́lọ́run ọba tó sì wà lẹ́yìn ẹ̀ tí ò jẹ́ ká burú ti ṣẹlẹ̀ sí. Ẹ wo ẹni tó ń ṣòótọ́, àwọn tí ò ṣòótọ́, ẹ fún wọn ní security, ẹ ń dáàbò bò wọ́n, ẹ ń ṣe gbogbo ẹ̀ fún wọn, ẹ jẹ́ kẹ́ láàrin wọn, ẹ jẹ́ kẹ́bi pa wọ́n. Ẹ wá wo ẹni tó wò wípé láti ilẹ̀ làwọn ti jọ wà, láti ìgbà kò sí nǹkan, láti ìgbà táwọn ti jọ ń ṣa gbogbo ẹ̀ jẹ́. Tọmọ yẹn wà wò pé kóun tún dúró tí kóun sòótọ́. Nǹkan tá a mọ̀ lọ́rẹ̀ẹ́ nìyẹn. Ọ̀rẹ́ tó bá dúró tìyàn nígbà ìṣòro, ìyẹn gángan lọ́rẹ́. Kò ń ṣọ̀rẹ́ tó jẹ́ pé ìgbà tó dùn ló wà pẹ̀lú ẹ̀.
Ọmọkùnrin yẹn tún wò pé kóun tún sọ ìwọ̀nba tóun mọ̀, kóun ṣòótọ́ díẹ̀. Ẹ̀ tún wá fẹ́ kó tún rí ilé ayé gbé. Bẹ́ẹ̀ ṣe ń pè lẹ́jọ́ lẹ ṣe ní lára. Kò lè ṣiṣẹ́, kò kò lè rọ́wọ́ mú lọ sẹ́nu, kò lè lọ bíṣẹ́, kò lè rìn títì, kò lè ṣe nǹkan kan.
Olóhùn tí ẹ lè rìn títì
Kódà tó bá wà nílé gan, yóò máa wò fẹ̀tòfẹ̀tò ni. Kí ló dé? Kí ló dé? Káwọn ìjọba wa jọ̀ọ́, kó jọ kó bá wa wá àtúnṣe sọ̀rọ̀ lẹ̀ yìí, kó má jẹ́ kó jẹ́ pé ẹni tó bá olówó nìkan ni òfin ní tálíkà nìkan lòfin máa ṣiṣẹ́ lórí ẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kó jẹ́ ká ti gbogbo àwọn, ká wo àwọn náà ṣàn ń travel, wọ́n lọ sẹ́yìn odi, wọ́n lọ sáwọn ìlú míì, wọ́n rí bí gbogbo bẹ̀ ṣe ń rì. Káwọn náà kọ́, káwọn ìjọba wa jọ kó tara igi ọ̀pọ̀tọ́ kó fi kọ́gbọ́n, kó bá wa wá túnṣe sọ̀rọ̀ lẹ̀, kó má jẹ́ kó lóòótọ́ kú sípò kà, kó bá wa wá túnṣe sí, kó bá wa fún láàbò tó péye, kó jẹ́ kó sọ tẹnu ẹ̀, kó má rán òun náà lọ́rùn ọ̀sán gangan bó ṣe rán Mohbad lọ́rùn ọ̀sán gangan.
Ṣé Prime wa ní sọ wípé èyí tá a sọ gan ní coroner inquest kò tó ní wàhálà lẹ́sùn lọ́rùn kẹ́tọ́ ní kó tó rọjọ́ mi?
Ṣé ẹ rí pé òun fúnra ẹ̀ tiẹ̀ ti wá sọ nǹkan tí wọ́n máa ń sọ nìyẹn pé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí? Ó ti sọ, ó ti ní tó bá jẹ́ pé òótọ́ ẹ̀yẹ kan tóun máa sọ láyé nì tọ́lọ́run máa fi mú òun sọ́dọ̀ tó torí. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín, tí èèyàn bá fẹ́ pààyàn, tọ́lọ́run ò bá lọ́wọ́ sí, kò lè ṣeé ṣe o. Àìmọye àwọn tó mu sniper tọ́lọ́ ń dìdí fowó wọn rà, tó máa mu sniper tó dẹ̀ tún yè. Àìmọye àwọn tó máa ń gún nìkan. Ẹ wo fídíò kan tó ń jà rìnrìn nígbà kan tí bọ̀bọ́ yẹn tó rẹ lọ́rùn, tó rẹ lọ́rùn báyìí. Mo tiẹ̀ mo rò pé bọ̀bọ́ yẹn máa ti kú ni. Bọ̀bọ́ yẹn tún sì ṣe fídíò lẹ́nujọ́ mẹ́ta tí bọ̀bọ́ yẹn ò kú.
Àdúpẹ́.
Kò sẹ́ni tó máa rí tó máa ní pé kò ní kú. So nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí, adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí lọ́rọ̀ lè. Tí Ọlọ́run bá kọ wípé àtàrà Prime Boy láti máa rí justice, Prime Boy máa sọ̀rọ̀ tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe. Kò ní wò wípé èyí tóun sọ ń coroner inquest náà ló tún kó bá òun báyìí tóun ò fi rọwọ́ mú lọ sẹ́nu. Ọlọ́run tó ń bá àṣírí ọba aláṣírí àmọ́ àbàṣírí àwọn tó máa bàṣírí ẹ̀. Ọba tó máa jẹ́ kó máa rí nǹkan mú lọ sẹ́nu, Ọlọ́run á pèsè fún àwọn tó máa tún fún òun náà tí olóòótọ́ òfin ní kú sí kòkà. Káwọn ìjọba wa bá wa wá àtúnṣe sí. Ẹ wo Kàrímọ́ báyìí, Kàrímọ́ sọ wípé òun ṣetán kọ́pọ̀ òun lẹ́jọ́. Wọn ò máa rí Kàrímọ́ pè lẹ́jọ́ látijọ́ yìí.
Wọn lè pè lẹ́jọ́.
Nígbà tó ti mọ̀ pé táwọn bá pe Kàrímọ́ lẹ́jọ́, ọ̀rọ̀ abẹ́yìn yọ, ẹni máa lọ máa lọ, ẹni máa kù máa kù. Wọn ò lè pe Kàrímọ́ lẹ́jọ́ o.
Ètò tẹ̀jú àti ẹ̀jẹ̀ tó jẹ́ kàkàyéfì sí mi ni wípé a máa ń bọ́ àwọn ìjọba wa lóòótọ́, wọn àṣẹ ohun tó tọ́ àti tó yẹ, òótọ́ sì jìnnà sí wọn. Ǹjẹ́ àwọn àtàjọ mọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ̀gẹ́ ṣáà gan ń sọ, ṣáà gan ń sọ tòótọ́, ṣáà ń sọ òótọ́, ṣáà ń dó lórí òótọ́, ṣáà ń jà fún òótọ́? Lórí ọ̀rọ̀ Kàrímọ́ tẹ́ ẹ dárúkọ ló mú rántí Kàrímọ́ wípé ebi Kàrímọ́ jáde ní ọjọ́ bíi 3 bíi 4 díẹ̀ sẹ́yìn pé nígbà tí ìyá Wùmí wá sí tó wá sí Amẹ́ríkà wípé aṣọ Mohbad, pullover Mohbad, bàtà Mohbad ló kó tó wọ̀ wá síbẹ̀. Àwọn tó dẹ̀ ń ṣe anti-justice wọn à sọ nǹkan kan títí dì sí. Wọ́n á fẹ́ padà sórí ọ̀rọ̀ bàbá Mohbad nígbà kan táwọn yẹn sọ wípé ó ń wọṣọ ọmọ ẹ̀, tí wọ́n bẹnu àtẹ́lù bàbá yẹn, ìyẹn àwọn anti-justice.
Àná tó wá wáṣọ ọmọ ẹ̀ ńkọ́ báyìí, tó wáṣọ àná ẹ̀.
Àwọn nígbà tó wá jẹ́ pé nísìnyí tí Kàrímọ́ ti wá sọ pé báyìí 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 lórí ọ̀rọ̀ aṣọ Mohbad, òun wá bí yẹ̀wọ̀n pé aṣọ Mohbad ní bàtà wo ni ẹ̀. Àwọn anti-justice ò sọ̀rọ̀. Ǹjẹ́ báwo la ṣe fẹ́ rí àṣefẹ́ lóòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Báwo la ṣe fẹ́ ní olórí gidi tí ó fòótọ́ bá wa nígbà tó jẹ́ pàwọn àgàtà jẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà àbára wa sòótọ́?
Bẹ́ẹ̀ ni olóòótọ́ ṣẹ́rí nílé ayé yìí, bá ṣe ń sọ pé àwọn ìjọba wa ò dá, àwọn ìjọba wa ò dá ẹ̀, bẹ́ẹ̀ a sì máa rá àwọn kan náà tó dá. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn èèyàn, bá ṣe ń sọ pé àwọn èèyàn òṣòtọ́ àṣòtọ́, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣòtọ́, wọ́n dẹ̀ dúró láti ṣòtọ́ yẹn bí àwọn Prime Boy yìí. Ṣé mo wípé ní orí ọ̀rọ̀ justice for Mohbad tá à ń fa yìí, tó bá jẹ́ wípé àwọn tó mọ̀ pa ọ̀rọ̀ yẹn wọ́n panu pọ̀ ni tí wọ́n ṣe òótọ́, ṣé mo pa ti máa rí justice tipẹ́.
Ògiri wọn ó ti lanú lẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ni, a ti máa rí justice tipẹ́. Òun ní ọ̀rọ̀ àìṣòtítọ́ tẹ̀ ń sọ yìí. Ẹ wo bàbá Mohbad àti ìyá Mohbad. Lóòótọ́ tó bá wò pé bóyá wọ́n fẹ́ pa ẹ́, wọ́n fẹ́ pa ẹ́, wọ́n fẹ́ pa ẹ́, má jẹ́ kó pa ẹ́. Kò ń ṣe bí irú ìtàn wí. Ọlọ́run má jẹ́ fi iná ọmọjọ́ wa, ògo lè wọ òní rẹ̀ dànù.
Àmín o.
Ọlọ́run má jẹ́ kéèyàn rí. Ẹ wo ẹni tó jẹ́ pé kò ń ṣe òun gan ló bí gan, tó bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ẹni tó jẹ́ pé ọwọ́ tó ń fún lóúnjẹ, ó ṣetán láti sọ wípé tó bá jẹ́ pé mi òun máa bọ́ síbẹ̀, kẹ́mi òun bọ́ síbẹ̀. Tó bá jẹ́ wípé ìyá Mohbad farabalẹ̀ àti èyí tó pe rẹ̀ ládùúrà àbúrò tó ń ṣe òtítọ́, tó ń darapọ̀ mọ́ bàbá ní ṣẹ́mu pati máa rí justice yìí. Ṣùgbọ́n àìṣòtítọ́ bó ṣe wà nílẹ̀ Nàìjíríà náà ló wà káàkiri, kò síbi tí ṣe ò sí o.
Ó kọ̀ yàtọ̀tọ̀ díẹ̀díẹ̀ ni o. Kò síbi tí ṣe ò sí. Àmọ́ àwọn tí wọ́n tó dúró tó sọ wípé àwọn ò ṣetán láti ṣòtítọ́ yẹn, ṣe mọ̀ pé téèyàn bá sọ wípé òun ò ṣòtítọ́, tọ́lọ́run bá sọ pé òun fẹ́ mọ̀ òtítọ́ wá ń kọ́. Ọba tó fi ọba jẹ tó ju ọba lọ, àwọn ọba kan, ọba ló ń pa ọba. Ọlọ́run ọba ni, ó dẹ̀ tún máa ń pa ọba nínú ayé. Ọba náà dẹ̀ tún máa ń pààyàn. Ẹ rí bọ́lọ̀ ń ṣètò, Ọlọ́run ó ń pa ọba, bẹ́ẹ̀ ọba náà pààyàn. Àwọn ọba kan wà tó jẹ́ pé wọ́n máa ní ẹni tó bá ti ṣẹ̀ lọ bẹ́rẹ̀ ẹ̀fọ́gùn. Ṣe mọ̀ pé ọba ń pààyàn nìyẹn? Ọba tó dẹ̀ tún máa pọ̀, òun náà tún wà bí kan tóun náà tún fọwọ́ lẹ́rọ́. Ọba dákẹ́dájọ́ wà ń bẹ́ẹ̀ tó máa dájọ́. Tí wọn àwọn kan bá sọ wípé àwọn ò ṣetán láti ṣòtítọ́, Ọlọ́run á gbòtítọ́ jáde. Bí ọ̀rọ̀ tí Prime Boy sọ, ó nínú òun dùn pé Kàrímọ́ ń sọ̀rọ̀ báyìí. Ó ní ibi tí àfojú sí ọ̀nà lè má gbàbẹ̀ o. Ó níbi táwọn àfọkọ̀ sí, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni justice ti máa jáde. Ẹ wọ àwọn tí òṣòtítọ́ tó òṣòtítọ́ yìí, ó lè dọ̀lá kọ́ ló ń nà wọ́n pàṣán, kó dẹ̀ bọ́ síta, kó dẹ̀ jẹ́ pé òun ló máa fún wa gbogbo kan tá à ń fẹ́. Ṣé Kàrímọ́ náà fẹ́ ṣòótọ́ tẹ́lẹ̀?
Tá bá ṣe tán láti sọ, tá bá ṣe tán láti sọ òótọ́, ṣáà gan ṣe tán láti gbọ́? Ìbéèrè nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ṣáà ṣe tán láti gbọ́? Torí pé ètí Kàrímọ́ gan sọ gan Ara àwọn tó ń bẹnu àtẹ́lu pé èyí tó ń sọ àti gbọ́ rí tẹ́lẹ̀.
Kàrímọ́ sọ. Bẹ́ẹ̀ ni, Kàrímọ́ ò ṣetán láti sọ òtítọ́ tẹ́lẹ̀ lórí pé kò dẹ̀ mọ nǹkan tó ń sọ. Bóyá ó dẹ̀ mọ̀, Ọlọ́run lọ́ba rínú ròde. Bóyá ọmọ tí ò sọ tó jẹ́ pé Ọlọ́run náà ló tì ń dì tó wá fi ń sọ òótọ́. Ìgbà tí Kàrímọ́ wá gbé òótọ́ dé yìí, tó yẹ ká wá tẹ́wọ́ gbà á, ká gba nǹkan tá a fẹ́ gbà lẹ́nu ẹ̀. Ibẹ̀ látún ti ráwọn kan tó tún jẹ́ pé àwọn bóyá àwọn náà rò wípé tí kinní bá máa ti ṣe ṣe, ó máa ti tán fáwọn nìyẹn, omi máa ti gbẹ lẹ́yìn ẹja wọn ni. Àbótún níbi táwọn náà tún rò lọ tó jẹ́ pé à ń wò wọ́n bí ẹni pé wọ́n fi tọkàntọkàn ṣe justice. Nínú justice yìí tá à ń ṣe yìí, nínú àwa takóra wa jọ pé justice anti justice náà wà tó jẹ́ pé òun kàn fi ń mèkówó ni. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ẹni tó ń sìn wọ́n. Ọlọ́run ọba nìkan ló mọ ẹni tó ń ṣe fún Mohbad. Ọlọ́run ọba nìkan ló mọ ẹni tó dúró fún justice for Mohbad. Torí bá ṣe ń sọ yìí, àwọn kan Kàrímọ́ ṣe tán láti sòótọ́, àwọn kan dẹ̀ tún sọ pé à kí ló fẹ́ sọ? Inú kí ló fẹ́ sọ yẹn tẹ́yìn wò ẹ̀ ń wò bóyá ẹ̀ ń wò pé tó bá sọ, táṣìírí bá ti tú, ẹ̀yin ò ní rí bí máa tẹ̀síwájú mọ́ nìyẹn.
Wọ́n ní kí ló ń sọ tí àti ìgbòrí.
Ẹ wo, kò sí nǹkan téèyàn lè sọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ń bẹ̀rẹ̀, kò sí nǹkan téèyàn lè sọ tí ò ń ṣe pàgbọ́ rí. A lè gbọ́ rí o, kì í ṣe mọ̀lẹ́bí ẹni yẹn o. Ìwọ kọ́ ló ẹ̀ẹ́jọ́ gbé o, ẹ̀ẹ́jọ́ mọ̀gbà tó jọ ń ṣẹlẹ̀, ìgbà tó bẹ̀rẹ̀ o ò bá wọn dá sí o.
Àwọn kan tiẹ̀ bá débi pé ẹ ìdáhùn fẹ́ gbọ́ nìyẹn, ìdáhùn fẹ́ gbọ́ ni pé ta ló pa Mohbad, kí ló pa Mohbad.
Ṣe níbi tí èmi ò ti lè
Kí Kàrímọ́ gan kó mọ ẹni tó pa Mohbad, tó bá sọ, ó máa níṣòro.
Bẹ́ẹ̀ ni.
Torí pé kò sí níbẹ̀.
Ṣé tí èrí ni tèmi ò fi lè bá Kàrímọ́ wí, tí mi fi lè bá Kàrímọ́ wí ni wípé àwa fúnra wa, òun ní tọ̀dọ̀ àwọn tó ń ti Kàrímọ́ dànù ni o. Àwa fúnra wa, nígbà tí justice yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí ọ̀rọ̀ Mohbad bẹ̀rẹ̀, ṣàṣàlẹ́ni tí ò gbé bàbá Mohbad ṣe pé o lórí ọ̀rọ̀ tó kọ́kọ́ jáde gbàrà pé bàbá Mohbad ló sáré lọ sin ọmọ àwọn tí ní kọ́ máa sin wọn, bàbá Mohbad ló pọ̀ mọ́ ẹ̀. Gbogbo wọn ò gbọ́ o. Àdúró ń gbà yẹn pa fẹ́ farabalẹ̀. Bóyá nínú èèyàn 1 million, bóyá èèyàn márùn péré ló ní ò fi taratara gbọ̀rọ̀ yẹn pé báwo ni bàbá ṣe máa pọ̀ mọ́ ẹ̀. Torí bá ṣe ń sọ pé ńgbà yẹn náà gbogbo èèyàn ń ṣépè fún àmọ́ ara àwọn kan tó jẹ́ pé wọ́n support bàbá yẹn ńgbà yẹn náà, bí gbogbo ẹ̀ ṣe ń hot tó yẹn, àmọ́ ara àwọn kan tó jẹ́ pé wọ́n support bàbá yẹn. Àwọn fúnra wa náà, ẹ̀ ṣe jẹ́ ká yẹra wa wò ká tó máa dájọ́ èèyàn kan. Bíbélì náà sọ, ó ní má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ ká má bàa ọ̀dá ọ lẹ́jọ́. Àwọn fúnra wa náà wà nú àwọn tó bú bàbá Mohbad ńgbà yẹn. Ńgbà táwa náà dẹ̀ padà gbóòótọ́ ọ̀rọ̀, àwọn náà wálé náà. Kí ló wá dé táyé ó jẹ́ pé ńgbà tóun náà wá ṣe tán láti sọ̀rọ̀, táwọn kan tún wá fẹ́ ní ká tún máa tá dànù? Ẹjọ́ tá bá ta Kàrímọ́ dànù, kí ni assurance pé tẹ́lómi bá tún dé lọ́la tó bá tún fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àtún ní tá dànù, á tún máa tá dànù?
Ah, ní tá Torí mo sọ débi pé ó lè dọ̀la kó jẹ́ pé Naira Marley gan ni wàá sòtọ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Pé bó ṣe ń ṣẹlẹ̀
Ṣùgbọ́n ṣe ní bá ṣe gba Kàrímọ́ láàyè yìí, ó tún máa fún ẹlòmíì náà ní encourage wípé òun náà tún ṣetán láti sọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wa rí Kàrímọ́ bẹ́ẹ̀, wọn àrí bí wọn pé ó ṣe àwọn kan ti bá débi pé ẹ tí bá ṣe ìjà tó ní pẹ̀lú ìyá rẹ̀, tí bá ṣe áwọ̀ tó ní pẹ̀lú Wùmí, bọ́n tí ó yà wọ̀nyí ni pé kò ní áwọ̀ pẹ̀lú wọn o. Ọlọ́run ṣetán láti da èdè àárín wọn rú ni.
Kò ní àwọ̀ pẹ̀lú wọn, torí gẹ́gẹ́ bó ṣe báwọn kan ṣe ń sọ, àwọn kan sọ pé torí pé nǹkan tó gbé yẹ́ ẹ̀ lọ ṣe l'Amẹ́ríkà ni pé kí yẹ́ lè máa bá tọ́jú ọmọ. Ṣùgbọ́n gbà torí pé yẹ́ ẹ̀ lọ sọ́dọ̀ navy ẹ̀ lòun náà tún ṣe wò pé àti ó tún wá wò pé òun tún máa rérè jẹ lọ́dọ̀ òun mẹ́jọ eré, kí ló fẹ́ jẹ? Tó lòun bá sọ pé òun dé, kò sí nǹkan táwọn èèyàn lè ṣe sí. Èèyàn lèèyàn máa jẹ́, Ọlọ́run ló máa jọ́ lọ́hùn. Irú èèyàn wà rẹpẹtẹ, irú Ọlọ́run ni ò sí. Tọ́lọ́run bá ṣetán láti sọ pé òun ṣetán láti dá ẹjọ́ òun bó ṣe yẹ kó dá, Ọlọ́run máa dá ẹjọ́ yẹn. Ọlọ́run.
Tó dá Mohbad, tó mọ ìgbà tó wá sílé ayé, Ọlọ́run tó jẹ́ kó fèsì àwọn ìyà tó jẹ tí bàbá ẹ̀ jẹ lórí ẹ̀, tóun náà dẹ̀ jẹ́, Ọlọ́run tó wá jẹ́ kó ṣe tán kọ́ ni wọ́n fẹ́ fi ọmọ yẹn dá bàbá ẹ̀ lóró, tọ́lọ́run dẹ̀ gbà fún wọn. Ọlọ́run mọ nǹkan tó ń ṣe o, torí tọ́lọ́run ò bá gbà fún wọn, kò sí bá ṣe lè ṣe tó lọ́jọ́ yẹn, Mohbad lè má kú o. Ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So kò sí bá ṣe lè ṣe tó, Prime Boy, ikú ò lè pa, àrùn ò lè gbèdè. Gbogbo bó ṣe sọ pé kò sí nǹkan kan yìí, kò sí nǹkan kan yìí, tọ́lọ́run bá ṣe tán tó bá gbà lànà, àwọn tó nífẹ̀ẹ́ wọ́n máa ṣe fún, máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Kóun dúró lórí òótọ́ èèyàn, kó máa dúró lórí pé òótọ́ yẹn lòun fẹ́ ṣe. Tó bá ṣe mọ̀ wípé òun náà, èèyàn náà lè máa ṣòótọ́ lọ, kó wò pé àbí torí pé òótọ́ yìí yóò gbè mí, òun á fẹ́ yí síkà. Kó má yí síkà o, kó máa ṣe òótọ́ èèyàn lọ.
Bọ́rọ̀ àwọn ìjọba tiẹ̀ ṣe rí gan-an, ǹjẹ́ ṣé àníwá sọ pé ẹgbẹ́ Mohbad tó jóbìnrin gan tó pe bàbá wọn pé dádì, Wọ́n ti pa Mohbad o.
wọ́n ti pa Mohbad.
Tá a bá débi pé àwọn yẹn sọ pé kò sọ̀rọ̀ látijọ́ yìí, kò tiẹ̀ jáde kó sọ̀rọ̀, ǹjẹ́ àmọ̀ bóyá wọ́n ti fi kú tírẹ̀tì òun náà ní pé tán bá gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ̀, torí bọ́rọ̀ Prime Boy ṣe rí ni mo ṣe ń dá padà sórí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ Mohbad náà.
Ọlọ́mọ wa jẹ́ àrí láburú, ọlọ́mọ jẹ́ àrí láburú. Ṣé wá rí àwọn tó wá ń sá pé kọ́ má pa wọn, kọ́ má pa wọn yẹn, lílọ lílọ náà ní kẹ́yìn Òun náà ní o, lílọ lílọ ní kẹ́yìn bọ̀ ìbọ̀ bó ṣe ń sá pé kọ́ má pa wọn yẹn, ògùn náà kan ṣoṣo tálágbára yín sì jórí ó jábọ́, wọ́n bá yín sọ sómi.
Ikú náà kò ní pààyàn.
Ẹ dẹ̀ wá jókòó, ẹ wá wò pé torí pé kọ́ má pa yín. Tẹ bá jókòó, tẹ bá wò pé torí pé kọ́ má pa yín, ìgbà wo ni má kú ò wá ní kú?
Wà ní kú.
Torí pé gbàtọ́ bá mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ wà lọ́wọ́ yín, tẹ bá ń gbọ́ mi, torí mo mọ̀ pé púpọ̀ nu yín ló máa máa gbọ́ wa. Tẹ bá ń gbọ́ wa, tẹ bá sáré pé kẹ́ ẹ má kú, tẹ bá wá ti kú, kẹ́ ẹ má tẹ, ẹ má sáré pé kẹ́ ẹ má tẹ̀, tẹ bá ti tẹ́, kẹ́ ẹ má kú lókun o. Torí tẹ́ ń ṣe yìí báyìí, tẹ́ ń wò wípé kọ́ má bàa pa yín, kọ́ má bàa pa yín. Ẹ wo àwọn tó máa ń ṣiṣẹ́ ibi, wọn ò kí ń kọ̀ kílẹ̀ má ṣù láìlá o.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà yẹn, tó bá dúró, tó bá wò yín títí títí títí, torí pé ẹ sọ tọrọ, torí pọ̀rọ̀ yẹn die down, ó lè die down, torí pọ̀rọ̀ yẹn die down, ẹ dẹ̀ sọ̀rọ̀. Bó ṣe wà yẹn, àwọn náà lọ máa padà pa yín, torí pé wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ wà lọ́wọ́ yín. Wọ́n wá máa wò pé ó lè dọ́jọ́ kan, ọjọ́ kan, kẹ́ ẹ wò pé à ṣe bọ́rọ̀ ti lọ, kẹ́ ẹ fẹ́ gbé jáde. Ó wá sàn, ìbá sàn, ìbá dára báyìí kẹ́ ẹ tètè jáde. Tó bá jẹ́ pé ẹ tiẹ̀ lè lọ sọ́dọ̀ ìjọba, ẹ lè lọ ẹbí inú àwọn àyẹ̀wò tí Alhaji lọ ṣe ní Nàìjíríà, bó ṣe ń sọ fún wa, àwọn kan fún wọn ní àwọn àṣírí kọ̀ọ̀kan tó lè sọ pé ẹ lè sọ, àmọ́ ẹ má dárúkọ wa. Ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀, ẹ lè ṣe bẹ́ẹ̀ wípé à bóyá ẹ jẹ́ kí n pẹ́ ní báyìí, jẹ́ kí n pẹ́ ní báyìí, tó tẹ́rí pé ó ń jà fún justice tọkàntọkàn, ẹ sọ fún kẹjẹ kó mọ̀ pé báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ. Wọ́n máa mọ bó ṣe máa arrange tí ẹgbẹ̀gbẹ́ ń pa corona àbí kí kóòtù kan tọ́nà lọ, wọ́n máa gbé lọ sí main court gangan. Tẹ bá dẹ̀ ti jáde, tó ti sọ fẹ́ni tẹ fẹ́ sọ fún yẹn, tó ti gbẹ́jọ́ yẹn lọ sí main court, tó ti dájọ́, kò sí nǹkan kan tó lè ṣe yín mọ́, torí wọ́n tún fòkú yín kọ́ wọn lọ́rùn ni.
Ìyàlẹ́nu ló jẹ́ o, ló tàbí pé Prime Boy ṣì ń lọ sí court.
Ṣì lọ sí court? Ẹ jọ̀ọ́, ṣé Prime Boy wà nínú ilé yẹn ni?
Naira Marley lọ sí court? Ṣó wà nù lé ni?
Ṣé Naira Marley wà nílé yẹn?
Ṣé Naira Marley wà nù lé ni?
Ẹ jọ̀ọ́, àwọn tó jẹ́ pé ọmọ yẹn competition, orúkọ wọn wà bẹ́ẹ̀ gan, èwo la gbọ́ tẹ tẹ sọ pé ó lọ sí court?
Ẹ dìde Petition ọmọ kó tó kú.
Àwọn tí wọ́n jọ wà nulẹ̀ yẹn, tá lẹ pè lọ sí court? Ìjọba, ìjọba wa, ìjọba wa, ẹ̀yin náà bímọ o. Ẹ máa rántí ọjọ́ kan, tẹ́ ẹ bá ti rántí gbogbo nǹkan, tẹ́ ẹ rántí àwọn ọmọ, tẹ́ ẹ rántí anybody, ẹ máa rántí ọjọ́ kan tó máa kún ẹ̀yin nìkan àti iṣẹ́ yín nínú sàárè.
Ṣẹ́yìn ń bẹ̀jọba ni? Lọ́dọ̀ tèmi, èmi ò bẹ̀jọba o, torí tó kálukú bá a ṣe ni ó gbà.
Òun náà ni mo sọ, òun ni mo ṣe ní ọ̀rọ̀ mi máa yàtọ̀ sí ti
Gbogbo alábímọ.
Kó tiẹ̀ gbàgbé ọmọ, kó gbàgbé gbogbo nǹkan tó ní, kó gbàgbé gbogbo nǹkan, ẹ máa kó rántí ọjọ́ tó máa kún àwọn nìkan nínú sàárè. Ọjọ́ kan yẹn ni mo bẹ̀rù ilé ayé yìí. Kó rántí ọjọ́ tó máa kún àwọn nìkan nínú sàárè, torí nǹkan tẹ́ bá ṣe lẹ́ máa gbà o. Ọba mi òkè tó dẹ̀ jókòó yìí, adákẹ́dájọ́ ni o. Ó jókòó, ó ń wo nǹkan tó ní kálukú ń ṣe. Ìṣísẹ̀ tẹ́ bá gbé, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba mi ń wò. Ẹ̀yin náà máa kẹsàn-án iṣẹ́ tẹ́ bá ṣe o. Torí ìdí èyí, ẹ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe lásìkò. Àwọn tó bá yẹ kẹ́ ẹ pè lẹ́jọ́, ẹ kó wọn kẹ́ ẹ pè wọ́n lẹ́jọ́ ń sìn. Àwọn tó bá yẹ kẹ́ ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Kẹ́ jẹ́ kó tó jáde, kẹ́ ẹ wo ti ọmọ tó kù yìí, kẹ́ ẹ wò wípé kò ní nǹkan kan, Ọlọ́run ọba nìkan náà ló ní.
Ẹja bìrà léèrè, ṣé Wùmí, Dàrúsà, Àdúrà, ṣé wọ́n dàgbà jù lẹ́jọ́ lọ ni? Ṣé dàgbà ju àtìmọ́lé lọ ni? Nítorí pé gbogbo tó ṣẹlẹ̀ yìí, ó tiẹ̀ kọ́kọ́ kọ́tẹ̀ kọ́kọ́ gba wọn sátìmọ́lé. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, oṣù tó ń bọ̀ ní Mohbad á pé ọdún kan.
Kí làwọn ìjọba wa lè ṣe sọ̀rọ̀ yìí?
Ṣé mo wípé Ṣé mo wípé wọ́n ní bá ṣe ń ṣe ńlẹ̀ ẹ̀wọ̀ bòmí.
Ìdójútì ní gbáà ni. Ìwọ bomi ni.
Ṣé wá rí èèwọ̀ bòmí yẹn ló máa ń kó bẹ́ẹ̀ lòmí o. Ẹlòmíà ní ẹ tó bá dé Rome, ṣe bí ará Rome, ó máa ń kó bẹ́ẹ̀ lòmí o. Bóyá òde ìlú bòmí o wò pé wọ́n ṣe báyìí, ìwọ náà fẹ́ ṣe bẹ́ẹ̀, owó lè kó bá wọn. Àwọn ń wò ní wípé ẹ kinní kan ẹ táwọn bá ṣe, àwọn ti ṣe àṣegbé ni. Ẹ gbàgbé o, ẹ gbà kó gbàgbé àṣegbé o. Àṣepamọ́ ló wà, àṣegbé kò sí o, àṣepamọ́ ló wà. Nígbà tí Wùnmí wà ń bẹ̀ tí ẹ rí pè lẹ́jọ́, ó dáa ká nítorí òun jóbìnrin bí a torí pé bó ṣe jẹ́ ẹ àti pé ó ń gbọ́mọ lọ́wọ́, wọ́n tún lè sọ yẹn pé bóyá torí jóbìnrin ó ń gbọ́mọ lọ́wọ́ làwọn kàn ṣe ní kó máa wá kó máa lọ.
Ọmọ wo ló ń gbé lọ?
Ah, wọ́n ń gbé kókó lọ́wọ́, ń gbé Liam lọ́wọ́.
Ọmọ tó Ọmọ tó ń gbé lọ party.
Àní ẹ ti mọ bá wọn ṣe máa ń ronú Nàìjíríà, wọ́n máa sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ tálíkà ni àtòun àtọmọ tó gbé dání, ẹ má jà gbàgbé pé àǹtí Yínká wọn ló ní baby lọ́wọ́ ńgbà wọn àtìmọ́lé o.
Wọ́n á tì mọ́lé. Wọ́n ti mọ́lé.
Ó ní baby lọ́wọ́ o. Ó dẹ kásẹ̀ wá ní wọ́n fẹ́ ro òun bẹ́ẹ̀ pé toró lọ́mọ lọ́wọ́, wọ́n fòun lẹ̀. Ẹ jọ̀dá rọ́ṣà ṣó ń ta gúgúrú ni àbọ̀ ń tẹ̀pà?
Àdúrà
Àdúrà tó jẹ́ àbúrò ẹ̀, àbúrò olóògbé gangan gangan, ṣó ń ta gúgúrú ni àbò ń tẹ̀pà? Bàbá ọmọ ò sọ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n Wùnmí tó ń bá wọn gbé, òun kọ́ gbogbo àwọn 11 tó ń gbénu ilé yẹn, gbogbo wọn spending, gbogbo wọn ẹ rí kankan pẹ̀ lẹ́yìn Spending àti Darosha tẹ́tí pé àti Prime Boy tẹ́tí pé lẹ́ẹ̀kan. Spending gan, ó dà pé bóyá ẹ̀kọ́ tó ti pé yẹn náà ti pé mọ́, torí pé wọ́n rí pé ọ̀rọ̀ tó ń sọ ó ti fẹ́ máa kọjá yìí ẹ̀ ni wọ́n ṣe pè mọ́. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ṣe rí pé Prime Boy, wọ́n rí pé Prime Boy òun tiẹ̀, wọ́n rí pé kò ń ṣe ẹran rírọ̀, òun náà ṣe ń pò òun. Spending tó ń pè ńgbà yẹn, wọ́n rí pé ọ̀rọ̀ tí àwọn ní kí Spending sọ, Spending ti fẹ́ máa, ó ti fẹ́ máa sọ kọjá ẹ̀, ó tún ti fẹ́ máa kó bá wọn gangan, ó ti fẹ́ máa tú àṣírí. Ẹ rí pé wọn ò pe Spending lẹ́jọ́ mọ́, wọn ò pe Spending lẹ́jọ́ mọ́, wọn ò lè pè mọ́, wọn ò lè pe gbogbo wọn yẹn lẹ́jọ́, torí mọ̀ pé ẹnì kò ní fẹ́ jìyọ ní ẹ. Wo bí wọ́n ṣe máa ń ṣe ní Nàìjíríà, bó ṣe máa ń ṣe normal normal, torí mo ti lọ sí kóòtù rí dáadáa, mo ti lọ sí sẹ́, ó tiẹ̀ nígbà kan tó jẹ́ pé a máa ń lọ ṣe counseling bẹ́ẹ̀, wọ́n máa mú wọn sọ́tọ̀tọ̀ ní bó ṣe jẹ́ 11 yẹn, bó ṣe jẹ́ 11 nínú ilé yẹn, ó dẹ̀ wá mú wọn sọ́tọ̀tọ̀, kẹ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kẹ́dẹ̀ ṣe recording. Ẹjọ́ ṣàṣírí ọ̀rọ̀ yóò ti ní tú, ṣùgbọ́n wọ́n mọ̀ pé táwọn bá ṣe bẹ́ẹ̀, ẹ má jà gbàgbé ọ̀rọ̀ tí Wùnmí sọ tó ní tóun bá sọ̀rọ̀, orílẹ̀-èdè Nàìjíríà á dàrú.
Á Dàrú lẹ́nu Wùmí.
Pé orílẹ̀-èdè Nàìjíríà á dàrú.
Ta ni Wùmí?
Ṣé ti rí pé ìdí nìyẹn tẹ́ máa fi mọ̀ pé àwọn ìjọba wa, wọ́n mọ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n kọ́ máa wo gbogbo nǹkan, kọ́ máa wo tọmọ yẹn, kọ́ rántí ọjọ́ tó máa kà wọ́n nìkan nínú sàárè, torí kò sí nǹkan tó lè ṣe láṣegbé, àṣepamọ́ ló wà. Oníkálukú ló máa kẹsàn-án ṣe gbogbo iṣẹ́ tó oníkálukú bá ṣe, tẹ̀dá bá ṣe láyé, yóò kẹsàn-án ẹ̀.
Kó tó di oṣù tó ń bọ̀ tí mo bá di òpọ̀dún kan, nǹkan ó ṣẹlẹ̀ o. Ẹ̀jẹ̀ Àwọn bọ̀, nǹkan ó ṣẹlẹ̀ o, látàrí pé èdè àìyedè tó bẹ́ láàrin àwọn Kàrímọ́ àti Wùmí, nǹkan mi ò tún ṣẹlẹ̀.
Nǹkan ṣẹlẹ̀. Ṣé mo wí pé nígbà tí Mohbad pé tó póṣù 6, ìgbà tí Mohbad póṣù 6 náà ni àwọn ọ̀rọ̀ kan tún jáde, àṣírí àwọn ọ̀rọ̀ kan jáde.
Torí mo mọ̀ pé òótọ́ máa jáde. Oṣù 6 Jáde. Ó jáde ní oṣù 6.
Ní oṣù 6. Ní ìsìn báyìí, tó bá máa pọ́dún kan, mo onígbàgbọ́ nú Ọlọ́run pé Ọlọ́run á fún wa ní justice.
Àwọn kan kó ṣẹlẹ̀ nítorí pé
Ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú.
Ó máa kú, torí pé Mohbad ó bínú, Mohbad máa bínú yín tó àwọn tó ń dùn mí fún ni àwọn anti-justice, máa sì máa tẹnu mọ́ àwọn anti-justice, torí mi ò mọ̀ bóyá bí màá ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, bóyá bí wọ́n ṣe ń gbọ́ létí tí wọ́n àgbóyá wọ́n ń gbọ́ lẹ́yìn àgbóyàtọ̀ ni o, látàrí pé wọ́n ní kí Wùmí ṣe DNA, ó lóun ò ṣe. Ẹ̀yin tẹ̀lé ń support anti-justice, ẹ̀dẹ̀ ṣe ń support ẹ̀. Wọ́n ní Wùmí ó jọ aṣọ funfun àti àdó sínú pósí, ẹ̀ ń support ẹ̀. Àlóun ló pa o, ẹ̀ ń support ẹ̀. Nípa ọ̀rọ̀ fóònù, kò ṣe fóònù, Kàrímọ́ sọ pé lóòótọ́ àti lódodo Wùmí lọ jí fóònù, pé fóònù Mohbad ṣì wà lọ́wọ́ Wùmí, nítorí pé òun tẹ̀lé ọlọ́pàá àti gbà táwọn ọlọ́pàá gba fóònù lọ́wọ́ ẹ̀ láì mọ̀ pé ó fi fóònù kan pamọ́. Kí ló dé tó fi fi fóònù kan pamọ́? Àwọn anti justice ò sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ̀dẹ̀ ń pẹ́ anti justice pé ẹ̀dẹ̀ ní ẹ̀yìn dẹ̀ lẹ́ máa dúró pé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò dáa bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe ń ṣe yìí pé wọn à ní rí justice gbà? Ṣẹ́yìn tó Ọlọ́run ni àbẹ́ ẹjọ́ Ọlọ́run lọ tí wọ́n fi ní rí justice gbà?
Ṣé ti rí àwọn anti-justice yẹn, nǹkan tó máa ń pa mí lẹ́rìn fún wọn, mo máa ń lọ wo live wọn tó bá ṣe ti rí àsìkò tó máa ń wà live yẹn, wọ́n máa ń dá àwọn àṣà kan. Wọ́n á ní à Ọmọ olóore, ìwọ ló wà lókè, ìwọ ló wà lókè, ikú kan ò ní pa ẹ́, kíní kan ò ní ṣe ẹ́. Wọ́n á máa ṣàdúrà fún ẹ àtìláàwí wọn, wọ́n á máa sọ gbogbo ẹ̀, wọ́n á máa ní ẹni tó bá ní kó kú ló máa kú. Wọ́n ti gbàgbé páwọn náà lọ́mọ. Ṣé dẹ̀ rí most of àwọn tó ń ṣe anti-justice yìí, àwọn ìyá tó jẹ́ pé ẹlòmíì ò lè bímọ mọ́, ẹlòmíì bóyá bí ọmọ kan péré lókù tó fẹ́ bí, ẹlòmíì ọmọ ẹ̀ ti wà secondary.
tó jẹ́ Ayé wọn ti dá lẹ́wọ̀n ṣe wà tán mọ̀.
Ẹlòmíì kò sọmọ lọ́wọ́ ẹ̀, ọ̀dọ̀ bàbá lọmọ wà. Ẹ wá wo bọ̀, nǹkan tí ọ̀rọ̀ wọn ò fi lè dùn mí nìyẹn. Bàbá Mohbad ṣàjìyà jìyà lórí ọmọ yẹn, àsìkò tó yẹ kó máa jèrè náà pa ọmọ yẹn mọ́ lọ́wọ́. Àwọn náà, àwọn ọmọ wọn wà lọ́dọ̀ bàbá wọn, ò mójútó ọmọ. Àsìkò tó bá wá yẹ kí bàbá ọmọ yẹn máa jèrè, ìwà burúkú tiwọn, àwọn náà wá fi pa ọmọ wọn dànù. Ṣe ní pé wọn ò jọ ní wọn, kò sí yàtọ̀ láàrin wọn. Àwọn ìyá ń dágbé, àwọn abímáwò, àwọn abíagbá ló pọ̀ jù níbẹ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ pé abiyamọ lẹ́yìn náà, torí tọ́rọ́ kọ́bọ̀ àbí dátà tó ń ṣe fún yàbọ̀, owó oúnjẹ tó ń fún yín, tó yẹ kẹ́ ẹ pé àsọmọ, kẹ́ ẹ bá sòtọ̀ ọ̀rọ̀, kẹ́ ẹ pé níbi tó ti ń gbọ́, tó yẹ kẹ́ ẹ bá sòtọ̀ ọ̀rọ̀, ẹ tún wá máa pọ́n lẹ́yìn, ẹ máa jẹ́ kó mọ̀ pé nǹkan tó ń ṣe ó dáa. Ẹ dẹ̀ ní ọmọ titi yín, ẹ wá joyè ọ̀jálé onílé bo tiẹ̀ mọ́lẹ̀. Ẹ joyè ọ̀jálé onílé bo tiẹ̀ mọ́lẹ̀. Ẹ fẹ́ túlé onílé bọ̀, ẹ fẹ́ kílé tí ń tò, ọ̀nà ọ̀dà tílé tí wọn náà fẹ́ tò.
Bọ́rọ̀ ṣe ń lọ yìí, ó dàbí pé Prime Boy yóò padà gba lọ́ọ̀yà o, látàrí pé ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣe tí mò ń lọ kóòtù tí mò ń lọ lọ́la. Prime Boy gbọ́dọ̀ padà gba lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa padà jẹ́ náà nìyẹn.
Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ti ń filé ayé sún Prime Boy, gẹ́gẹ́ bó náà ṣe sọ fún Alhaji Quadri pé wọ́n ti ń filé ayé sún kóòtù lónìí, kóòtù lọ́la. Bẹ́ẹ̀ àwọn kan tiẹ̀ tí wàá dáràn débi pé wọ́n àti ẹ̀fọ́jú balẹ̀ ẹjọ́ rí. Bẹ́ẹ̀ làwọn tá à ń sọ yìí, ẹ̀wọ̀n àánú lẹ́gbàá tí mo bá dì kú, wọ́n á fojú lọ sí police station ní kí wọ́n máa fojú balẹ̀ ẹjọ́. Darusa àti Àdúrà pẹ̀lú ìyá Àdúrà pẹ̀lú bàbá Mohbad, wọ́n pàdé ní police station nípa ọ̀rọ̀ ẹ̀ǹbámi kò ṣe ẹ̀ǹbámi, tí Darusa sọ pé òun kọ́ ló ń ṣe ẹ̀ǹbámi, pé Àdúrà ni. Darusa ló kọ́ ló ń ṣe ẹ̀ǹbámi, pé Àdúrà ni. Àwọn ọlọ́pàá dẹ̀ wà níbẹ̀. Kí ló yẹ ká ṣe níbẹ̀ yẹn? Ìwọ ló ṣe ẹ̀ǹbámi, ṣé o ní license ẹ̀ǹbámi lọ́wọ́ Ṣé dókítà ni?
ni? Ṣé dókítà ni ẹ Àbí nọ́ọ̀sì? License tó fi lọ ẹ̀ǹbá mẹ́ta.
Àti bẹ́ẹ̀ ló ti ẹ̀kẹ́ tó kọ́kọ́ tì wọ́n mọ́lé, kátẹ̀wé pé àwọn ti ṣiṣẹ́ kan lápá bí o. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ìyá Mohbad tún pariwo pé ká fún àwọn security lọ́lé, ọkàn àwọn ò balẹ̀, wọ́n tún fún àwọn security lọ́lé.
Bàbá tó dẹ̀ bí ọmọ, jìyà lórí ọmọ, tó ṣe wàhálà.
bàbá tó bí ọmọ tó dúró Kéèsì pé justice ọmọ lòun wá, wọn àfọ́ní security lọ́lé.
Gbogbo abiyamọ ayé ló máa jèrè ọmọ pátápátá.
Adẹ̀lá níjọba.
Abiyamọ gidi o ni ó jèrè ọmọ.
Tá a bá ní pé lóòótọ́ ṣáà níjọba, akúkú níjọba ń wà ń bẹ̀, ṣùgbọ́n ìjọba tí wọ́n láàánú aráàlú lójú la ní látàrí gbogbo tó ń ṣẹlẹ̀. Ṣé ìjọba ìpínlẹ̀ Èkó, ṣé gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n á sọ wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò kan àwọn? Meanwhile, àwọn ọmọ ìpínlẹ̀ Èkó ni wọ́n jáde tí wọ́n dìbò fún yín, àwọn ọ̀dọ́ wọn jáde tán dìbò fún yín. Ọ̀dọ́ nìkan wá ṣe ní Kòròdú nìsín. Ìjọba ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Èkó, wọn rí nǹkan kan ṣe sí títí di àkókò yìí. Bẹ́ẹ̀ ni, níbo ni owó tágbára ti lè wá láti sọ pé kán káńsù àbí kán máa dà sí tó pé wọ́n gómìnà ẹ ti gbàgbé àná tẹ́ ń pariwo kiri gbogbo chọ́ọ̀chì, gbogbo ilé ìjọsìn, gbogbo bí tó ti ń tajà, látàrí pé kán dìbò fún yín.
Ẹ̀yin ló kàn.
Àwọn ọ̀dọ́ ti wá jáde, wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́. Kí wá ló dé tí ẹ̀ wá ṣe padà fáwọn ọ̀dọ́? Ọ̀rọ̀ Lẹ́kì tó bùtúnà, àwọn tó kú, àgbọ̀n kankan nípa ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ pa Mohbad, ìgbà tí gómìnà máa sọ̀rọ̀, gómìnà sọ pé ṣóòní lẹ́yìn iṣẹ́ ń kú ni ló wá dàbẹ̀ pé adìyẹ.
Táwọn èèyàn ṣe
Ǹjẹ́ tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí irú gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀kẹ́ dẹ̀ wá kí ọ tó sọ pé à ṣáwọn iṣẹ́ ń kú ni, bó ní òṣèré lára wọn? Ṣùgbọ́n èyí sọ jáde bẹ́ẹ̀ sí ara àwọn ọmọ onílùú tán dìbò fún yín, ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lú ayé ló lórí.
Ẹ wo bọ̀bọ̀ báńsà tó kú ń bàdàn yìí, bọ̀bọ̀ báńsà tó pa yẹn.
SOJ.
SOJ láti jọ yìí tí bọ̀bọ̀ yẹn ti kú, káàtì ẹ̀ gbọ́ pé ó da ẹni Mohbad Ẹni nínú ilé ẹ mọ̀ bóyá nínú ilé, bóyá kinní kan ló kú sí.
Àgbọ̀n kankan mọ́.
Ẹ wo ẹni tó ní ọlọ́pàá àbí DSS tó yìnbọn pa ó dẹ̀ ní wọ́n pe ọlọ́pàá, àwọn ọlọ́pàá wá lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n wá gbé DSS yẹn.
DSS.
Di bá ṣe ń sọ̀rọ̀, ìbàbọ̀ ọmọ lòun ò rí DSS yẹn, àwọn òfojú kan DSS, wọ́n mọ ibi tó gbé DSS lọ. Ṣé nǹkan tẹ̀ ń sọ fún wa ní pé ẹ fẹ́ máa fi egbò ṣe gbolé, ní pé kọ́mọ olówó pa tálíkà, kó má sí solution, ṣùgbọ́n tọmọ tálíkà bá pàjá lé olówó, yóò ṣẹ̀wọ̀n?
Yóò ṣẹ̀wọ̀n o.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láwọn tá a gbé yín débẹ̀?
Tálíkò ráyé wá o.
Bẹ́ẹ̀ aráyé wa, Ọlọ́run ló
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ń pín. Gbogbo wo ò lè lówó dọ́gba.
Ìka ni ò dọ́gba.
Ṣe rí nǹkan tí mo mọ̀ nínú ayé yìí, Ọlọ́run mọ bó ṣe tó nǹkan.
Àti láwọn tálíkà.
Gbogbo wo ò lè lówó tán.
Aráwọn tálíkà tó lálàáfíà ara àtẹ̀mí ju olówó gan lọ.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò ṣerú olówó, ẹlòmíì olówó gan tún ṣerú tálíkà torí pé òun ò tún lálàáfíà, tálíkà tún lálàáfíà.
Olówó aṣẹrú tálíkà.
Bẹ́ẹ̀ ni, níbi tó lówó ti máa ṣerú tálíkà ni pé ẹ mọ̀ bóyá olówó nídìí ẹ̀yà ara kan tí tálíkà dẹ̀ ní bí àwọn kidney nǹkan kan yẹn tó fẹ́ rà. Ẹ mọ̀ pé time gbà yẹn, nǹkan tí tálíkà yẹn bá ní kó lówó yẹn ṣe ló máa ṣe.
Ní òkùnkùn ṣe ó ti ó ti dẹrú tálíkà nù.
Nǹkan tó bá ní kó ṣe ló máa ṣe, tó ló ti dolówó time yẹn. Ó ti dẹrú tálíkà. Nǹkan tó lówó tí tálíkà yẹn bá ní kó ṣe kóun lè fi fún ló máa ṣe, kò ní choice. Ṣùgbọ́n ṣe rí àwọn olówó yẹn, àwọn kò tí ẹ̀ ń torí oníkálukú ló mọ ibi tó ti ṣiṣẹ́ tó fi bá rí owó ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìjọba ni wípé ẹ wá wò pé tọmọ ìjọba bá ṣe kinní kan àṣegbé, ẹ sì jẹ́ ká fi tòkè òkun ká fi wò wò.
Káfí tòkè òkun.
Ẹ jẹ́ ká fi tòkè òkun ká fi wò ó, ká fi wo ti wà. Ọmọ ìjọba òkè òkun ó ṣẹ̀wọ̀n, bàbí òní kó má ṣe, ó máa fún, ó máa jìyà nǹkan tó ṣe ni. Kí ló dé tó jẹ́ pé àwa ìjọba Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé ìjọba Nàìjíríà gan ló le jù láti gbé débẹ̀, tí ò bá sí mẹ̀kúnnù ò lè débẹ̀. Tí ò bá sí mẹ̀kúnnù, àwa náà la máa dìbò lọ́sàn-án, la máa dìbò lóru. Tó bá ti fẹ́ dìbò yẹn, ẹ máa rò pé bóyá àwọn ló dáa jù ní ayé yìí ni. Ẹ máa rò pé àwọn ló lè ṣiṣẹ́ jù.
Àwọn ọ̀dọ́ ti rẹ́kẹ́ wọn, àsìkò ìbò ń bọ̀ lọ́nà. Èsì máa rí bóyá ọ̀dọ́ Nàìjíríà àmọ́ tá à ń ṣe Àbí àmọ́ tá à ń ṣe, bẹ́ẹ̀ ni.
Bóyá ọlọ́pọlọ àbí wọn ọ̀dọ́pọlọ. Ọ̀dọ́ ló máa gbé yín débẹ̀. Nísìnyí, ẹ wá mú àwọn ọ̀dọ́ yẹn, ẹ wá ń pa wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ọ̀dọ́ ń kú lójoojúmọ́.
Lójoojúmọ́. Ẹ̀ẹ́dẹ̀ bá wọn látúnṣe sí. Ẹ wò gba EndSARS, ẹ wá dúró ẹ̀mí tó sọnù.
Ọ̀rọ̀ Mohbad la ṣe ń sọ tí ẹ̀sùn yẹn ṣẹlẹ̀ bá sàtò ní ẹ má mú ọta ìbọn wọlé látàrí òfin tó fi lélẹ̀.
Wọ́n fi lélẹ̀.
Ìwọ DSS sọ pé ìwọ gbọ́dọ̀ mú wọlé. Meanwhile, ó wà ní òfin, ebi kò tí ọta ìbọn kò sì wọlé ni.
Bẹ́ẹ̀ ni.
Ó sì yìnbọn pa wọn.
Ẹ mọ nǹkan tó wá jọ mí lójú lórí ọ̀rọ̀ yẹn, mo ṣẹ̀ gbọ́rọ̀ yẹn kúlẹ̀kúlẹ̀ ni. Wọ́n ní wọ́n parí party yẹn lọ́jọ́ yẹn, wọ́n ní wọ́n ṣe party yẹn, wọ́n ṣe party yẹn dalẹ́ ni.
Bọ́mọ tó ṣe kú ńgbà tó bẹ̀rẹ̀ pàtí.
Pẹ̀lú bọ́mọ yẹn ṣe kú, wọ́n ní wọ́n ṣe party yẹn dalẹ́ ni, wọ́n ò ríro. Ìgbà tó wá ṣẹ̀dọ̀ ọjọ́ kejì lọ́ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ sí. Nígbà tó dẹ̀ náà ti fẹnu sí lọ́jọ́ kejì yẹn, tó ti ń bi àwọn ẹbí olóògbé pé kọ́ fọkàn balẹ̀, àwọn ọmọ alátúnṣe, àwọn ọmọ awá justice. Di bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò rí DSS tó yìnbọn pa ọmọ yẹn.
DSS yìnbọn pa èèyàn wọ́n dẹ̀ fún ọkọ̀ gbé lọ bẹ́ẹ̀.
ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò rí díẹ̀ ní ọmọ yẹn ti kú àkùgbé, wọ́n dẹ̀ níyàwó ẹ̀ ń bẹnu oyún. Ẹjọ́, ìgbà owó gan lẹ̀jẹ̀ ò ní ké lórílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ̀jẹ̀ tí ń ké o, pé gbà wo ni òní kí ẹ̀jẹ̀ tí ń ké o.
Ìgbà wo lẹ̀jẹ̀ fẹ́ tó kúrò lórí ìjọba?
Ẹ̀jẹ̀ tí ń ké torí pé ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀.
Kí ló dé táwọn ìjọba wa tí wọn ti bí ìṣáná kíyèsí ògùn?
Ní ò jẹ́- Ó ní ó jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà rọgbọ o, kò sí nǹkan kan bẹ̀. Ìtàjẹ̀sílẹ̀ àwọn ẹ̀mí Àwọn tí wọ́n mọ̀ kankan tí wọ́n ò ṣe ẹ̀ bẹ́ẹ̀ la fẹ́ kanú àwọn ajínigbé, àwọn agbénipa tán ti pààyàn dànù.
Ẹ̀jẹ̀ aláìṣẹ̀.
Ẹ máa gba ransom tán, ẹ tún máa pààyàn dànù. Mélòó mélòó la fẹ́ sọ? Mélòó mélòó la fẹ́ sọ náà àwọn tó ti bọ́ sí ọwọ́ àwọn tí wọ́n fi ní ṣòwò, tán fi yàn ṣòwò? Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ sọ náà àwọn tíjọba ti padà nù látàrí pé kò sóúnjẹ? Mélòó la fẹ́ sọ nígbà tí wọ́n sọ pé wọ́n kówó lẹ́yìn February táwọn yẹn ti kú dànù?
Ẹ wo adúrú nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà.
Mélòó la fẹ́ sọ?
Ìjọba Nàìjíríà dẹ̀ jókòó, ọkàn wọn dẹ̀ balẹ̀.
Ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù.
Àwọn ọmọ wọn dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ ń mu, wọ́n dẹ̀ ń yó, ebi dẹ̀ ń paráàlú.
Ara àtàjẹ̀sílẹ̀ náà ni ọ̀rọ̀ Mohbad tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ ni.
Ṣé rí pé tí ó bá ṣe pé Ọlọ́run tó wà lẹ́yìn Prime Boy náà, wọ́n á tún ti gbẹ̀mí Prime Boy náà. Kí ló dé? Àwọn tó dẹ̀ mọ́ ń pa kínní, èmi ò sọ pé Wùnmí ló pa ọkọ ẹ̀ ò, toróbìnrin lèmi náà, mi ní Wùnmí ló pa. Àmọ́ gẹ́gẹ́ bí obìnrin tẹjọ́ ń wà pẹ̀lú ọkùnrin, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ o.
Àmín.
Partner mi gan, nǹkan ò gbọ́dọ̀ ṣe kí n má sọ pé mi ò mọ nǹkan tó ṣe. Ká tó wá sọ wípé ẹni ṣe rí àwọn ní nígbà kan mo máa ń sùn tí máa irú ìjọ off mi yẹn, mi ń jáde rárá. Táwọn oníbọ̀ mi bá rí mi ń tà wá ní à, àǹtí Àdùfẹ́ kò máa ń wà nílé, màmá tilẹ̀kùn mọ́lé, Ọlọ́run má jẹ́ ká rí láburú. Mo wá ru ọ̀rọ̀ yẹn lọ́jọ́ kan, inú run mí nínú ilé mi, wá rẹ́ni mi rí èèyàn tí mo lè pè tó ráwọn èèyàn mọ̀ pé mo wà nulẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá fi fóònù pé landlord. Landlord ọ̀nà landlord dẹ̀jì, landlord ṣẹ̀ṣẹ̀ wá bá mi pé caretaker, caretaker wá wá sílé. Ó ṣe wá bá mi jálẹ̀kùn wọlé. Wọ́n jálẹ̀kùn wọlé débi pé mi ò lè dìde sílẹ̀kùn. Wọ́n jálẹ̀kùn wọlé. Mo wá wò pé à, tí nǹkan bá wá ṣẹlẹ̀ sọ́ta mi sìn, wọ́n ní nígbà tí òun bá yàn sọ̀rọ̀, láti ìgbà tí mo dẹ̀ ti ń bá yàn sọ̀rọ̀ kí n wá nulẹ̀ gan, wọ́n kọlẹ̀kùn mi, àṣẹ wá nulẹ̀ ni. Ṣé mo pé nǹkan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ́ta mi ń sìn kọ́ sọ pé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ torí àjọ ń gbé àjàrò pàwápọ̀ o, Neighbor jọ ni wá o. Kí èèyàn tó wá jọ ń sunú ilé as partner, asọ́kọ àtìyàwó, tẹ́jọ́ ń gorí ara yín, tí nǹkan wá ṣe tó wá lò mọ bó ṣe ń ṣe, bó ṣe ṣẹlẹ̀. Wùnmí, bẹ̀rù Ọlọ́run. Obìnrin ní obìnrin ni mí, sóbìnrin sóbìnrin.
Bẹ̀rù Ọlọ́run kẹ̀.
Bẹ̀rù Ọlọ́run, kó wọ ọjọ́ tó máa kù wọn nìkan nù sáré.
Àwọn ọ̀rọ̀ yẹn o.
Kó ṣe rí ibi tí ọ̀rọ̀ yẹn tó ti ń bá dùn mí ni wípé àwọn anti-justice yẹn, obìnrin náà làwọn náà.
Àbáwọn náà bímọ.
Obìnrin ni wọ́n. Tẹ́ bá wá wọnú live wọn yẹn, tẹ́ bá pè pé bóyá ẹ fẹ́ sòótọ́ ọ̀rọ̀ kan báyìí, wọ́n máa block yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ti jìnnà sáwọn torí pé ní tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad tí iná ọmọjọ́ yóò ṣẹlẹ̀ sáwọn náà.
Wọ́n máa block yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lágbọ́rọ̀ Ọlọ́run, kété wá wò pé òbí ló jìyà jíṣẹ́.
Gbogbo àwọn anti-justice.
Kò easy láti obìnrin gan tó ń ṣe single mother, kò easy ká tó wá sọ pé ọkùnrin. Ṣé mo pé obìnrin tún ní opportunity rẹpẹtẹ láti lè survive? Obìnrin ní opportunity, ṣùgbọ́n ọkùnrin kò sí bó ṣe fẹ́ ṣe é, àrùn yìí náà ló máa gbé. Kí wọ́n wò ó, obìnrin sì máa ráwọn tó máa ṣàánú ẹ̀ pé àwọn tí ẹ̀ fáìn gbà ẹ fáwọn ọmọ yín, bóyá wò pé bóyá òun lè rí fẹ́ lọ́la.
Ṣùgbọ́n ọkùnrin.
Ṣùgbọ́n ọkùnrin, kò sẹ́ni tó fẹ́ ní kó gbà. Kò sí. Bàbá yẹn wá jìyà jìṣẹ́ lórí ọmọ, ó dẹ̀ tọ́ ọmọ yẹn rèé, ó rèé, ó rìn, ó rèé, ó rìn títí títí tí ọmọ yẹn fi tójú bọ́, tó lóde òtún wá ní kọ́wọ́ ẹ̀ jí sówó. Kò sẹ́ni tí ò ṣàṣìṣe, ó ṣàṣìṣe sí bàbá ẹ̀, bàbá ò kákùn, tó dẹ̀ jẹ́ pé bí wọ́n bóyá wọ́n dì náà ni, bóyá wọ́n kẹ̀ yẹn, ṣùgbọ́n bàbá ò kákùn.
Bàbá ò kàkún.
Ẹ̀ tún wá ròyìn mọ́ bàbá yẹn lára. Ẹ̀yin gangan lẹ tún wá bá wọn dúró, ìtẹ́jọ́bìnrin tẹ́jẹ́ ìyá. As a mother, grandma wà nù wọn o. Nínú àwọn tó ń ṣe anti justice yìí o, great grandma wà nù wọn o, tó yẹ kẹ̀dẹ̀ pé kéde bá sọ̀rọ̀ as ọmọ.
Kì í ṣàwọn
Kì í ṣe great grandma tiwa, kì í dẹ́ ṣe àwọn grandma ti kí Àwọn great grandma òṣì, àwọn grandma ìyá ni mò ń sọ, anti justice.
Kì í ṣàwọn great grandma kí o
Kì í ṣe great grandma àtàwọn tí wá ń bí, àtàwọn grandma tí wá ń bí. Ẹ wà níbẹ̀ tó yẹ àwọn ìyá yẹn tó yẹ kó dẹ̀ pé àsọmọ kó bá sọ̀rọ̀, ó dáa. Aṣàmọ́ inú àwọn ìyá wa dáadáa tó wà bíbá, àwọn grandma wa, great grandma wa tó wà ní QH Radio mi, tó jẹ́ ìyá dáadáa, wọ́n ṣàmá sọ pé Wùnmí tó tún máa bá sọ̀rọ̀ bí ẹni bí ọmọ jáde, kó tiẹ̀ lọ sọ pé ó fẹ́ ṣe nǹkan kan fún ẹni, ó defend ara ẹni, ó lè ṣẹ̀wọ̀n ẹ̀.
Àmọ́ àwọn ìyá tó tún máa support wa.
Bẹ́ẹ̀ ni, ó lè ṣẹ̀wọ̀n ẹ̀. Wùnmí kò lọ sọ fún wọn wípé ó bóyá ó la nǹkan mọ́ ẹ, lọ defend ara ẹ o, ọwọ́ ló fi gbà tó ṣubú o. Ṣáwọn ìyá yẹn náà tó ń ṣe anti justice yẹn, wọn ò lè pè kó tiẹ̀ sọ fún pé ó dáa, a máa wà lẹ́yìn ẹ̀ níṣó bẹ́ẹ̀ ṣe wà lẹ́yìn ẹ̀ lórí anti justice, kẹ wà lẹ́yìn ẹ̀ lórí anti justice, kẹ wá lọ wà lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀ pé ó dá lọ sí ẹ̀ lọ sòtọ́rọ̀. Wọ́n dẹ̀ mọ̀ wípé bọ́rọ̀ yẹn ṣe rí ni, wọ́n dẹ̀ tún ṣì ń pọ́n lẹ́yìn ẹ̀. Èmi ò ní wọ́n lọ páwùn mi o, àmọ́ lọ ṣe nǹkan tó bá yẹ kó o ṣe torí ọjọ́ àti sùn ẹ. Mi ní sọ jù yẹn lọ o.
Ohun tá à ń gbéyẹ̀wò Ohun tá à ń gbéyẹ̀wò láti bíi wákàtí kan àbọ̀ sẹ́yìn náà ni lórí ọ̀rọ̀ justice for Mohbad náà lákòókò wa lórí ètò yìí, ètò current affairs. Ọ̀rọ̀ Prime Boy là ń gbéyẹ̀wò àti àwọn ọ̀rọ̀ míì tá a tún mọ́ mọ́ látàrí ohun tó ṣokùnfà ọ̀rọ̀ ikú Mohbad àti ibi tọ́rọ̀ ń lọ náà ni. Ọ̀rọ̀ Prime Boy náà ni là ń gbéyẹ̀wò látàrí pé ńgbà tí Alhaji Quadri tí wọ́n rìnrìn àjò lọ sórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n bẹ Prime Boy, wọ́n ṣe àyẹ̀wò lọ́dọ̀ Prime Boy látàrí ọ̀rọ̀ tó ń jà rìnrìn kiri pé àwọn ọlọ́pàá tó ń gbé Prime Boy padà, wọ́n yí ọ̀dọ̀ rẹ̀ láti fi ọ̀rọ̀ wá Prime Boy lẹ́nu wò. Ọ̀rọ̀ pọ̀ o tí Prime Boy sọ kalẹ̀, ṣùgbọ́n díẹ̀ tí Alhaji Quadri sọ ní àmú pẹ̀lú àwọn ọ̀rọ̀ mìta gbéyẹ̀wò látàrí pé Prime Boy fi yé wa wípé àwọn ṣì ń lọ sí kóòtù. Kóòtù wa náà ń lọ o, kì í ṣe coroner inquest court, kóòtù ìjọba kọ́ wọ́n ń lọ kóòtù. Òun àti ta ló ń lọ kóòtù? Òun àti Naira Marley àti Sam Larry. Wọ́n sì ń fojú balẹ̀ ẹjọ́ tí gbogbo ìlú gan ò mọ̀ sí i. Ǹjẹ́ ẹ̀sùn wọn náà tó fi kàn wọ́n tó fi ń fojú balẹ̀ ẹjọ́ tí wọ́n ṣe ń lọ tí gbogbo ìlú ò mọ̀ sí i? Ìtàdé ń gbéyẹ̀wò náà ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ débi pé ǹjẹ́ ṣé Prime Boy wà nínú ilé ńgbà tí ìṣẹ̀lẹ̀ láàbí ìṣẹ̀lẹ̀ ni? Ṣé Prime Boy wà nínú ilé ńgbà tí ó di pé Prime Boy ẹ̀ tí Mohbad kú ni? Ó ṣe jẹ́ pé Prime Boy lónìí, Prime Boy lọ́la. Nínú ọ̀rọ̀ tí Alhaji Quadri sọ fún wa náà ni pé condition táwọn bá Prime Boy, inú àwọn ò dùn látàrí pé Prime Boy ò lè rìn gbòòrò, kò lè ṣe ohun tó wáyé kó ṣe bí ọmọkùnrin, kò lè jáde, kò lè wọlé látàrí pé kò lè ṣiṣẹ́, torí pé èló ganan rí lẹ́nu iṣẹ́ kó tó wá di pé kò tó wá lè ṣiṣẹ́, kò ráyè iṣẹ́. Òní kóòtù, ọ̀la kóòtù ni. Oníbòrin ìta gan òun da nǹkan bójú ni. Nígbà tó lọ bá Alhaji Quadri gan ló tẹ̀tàn wá, ó dàbójú dàbò ẹnu ni látàrí pé ó ní àwọn yóò máa fa wọn lọ́tún ló sì ní pé kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ìgbà àwo.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ni Alhaji Quadri sọ kó tó di pé àwa náà bẹ̀rẹ̀ tá a fi ọ̀rọ̀ tá a fi ń jomi tó rọ̀ láti ẹ̀kan níbi tí ọ̀rọ̀ Prime Boy wá dé báyìí. Ọba òkè kó má jẹ́ kí ẹ̀mí Prime Boy kó bọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, nítorí pé gbogbo àtàbàmọ́ Prime Boy àtàwọn tá a máa rí pé ó dúró takuntakun, nítorí pé ó ní bóun ṣe dúró tó ń ṣojú wọn bá bẹ́ẹ̀ náà lòun ò ṣe yìnbọn, látàrí pé gbogbo ohun tó jọ ń bá rí títí ó ń gbọ́ ní ọjọ́ tó ń lọ sí ilé ẹ̀ tí Mohbad invite pátápátá lòun ó sọ. A dẹ̀ rí pé ìgbà tó lọ sí coroner inquest court, ó sọ ètò jẹ́ pé ó mórí wáwú. Ṣùgbọ́n pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ yìí, ǹjẹ́ ṣé kò yẹ kí Prime Boy kó gba lọ́ọ̀yà bí? Lọ́ọ̀yà tó yẹ pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, nítorí pé ibi tí Prime Boy wà àti condition pé òun lọ kóòtù lónìí, òun lọ kóòtù lọ́la, wọ́n dẹ̀ ń lọ sílé ẹjọ́, ìjọba kankan sí máa kankan. Meanwhile, coroner inquest court gan-an tí Prime Boy lọ, ọ̀rọ̀ mélòó ló sọ mẹ́tò di pé kò tí ì tọ́sẹ̀ kan tó ti lọ attack ẹ̀. Gbogbo ohun tí ó máa ba arákùnrin lẹ́rù náà ni pé nígbà tó máa tó lọ sí kóòtù ilé báyìí, kí la túmọ̀ tó fẹ́ ṣẹlẹ̀? Ǹjẹ́ kóòtù wo náà ń lọ? Ẹ̀sùn wọn náà fi kàn wọ́n? Owó tá à ń gbéyẹ̀wò náà láti ẹ̀ka náà ni pé àwọn tó wà nínú ilé gangba tí ìṣẹ̀lẹ̀ lábí ìṣẹ̀lẹ̀, àtìyàwó ni o tó jẹ́ Wùmí, àti mánéjà ni o, Dàrúsà wà ń bẹ̀, àdúrà wà ń bẹ̀, Spending wà ń bẹ̀, bẹ́ẹ̀ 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 lọ. Àwọn mélòó ni àwọn ọlọ́pàá ti tìsàtìmọ́lé? Àwọn mélòó ni àwọn ọlọ́pàá ti fọ̀rọ̀ wá lẹ́nu wò nínú àwọn tá a dárúkọ yìí? Bẹ́ẹ̀ náà ló pọ̀ lọ jaburata o. Gbogbo àwọn tó wà nílé nígbà yẹn, àwọn mélòó ni ọlọ́pàá ti fi ọ̀rọ̀ wò lẹ́nu wò? Àwọn mélòó ló fi ọ̀rọ̀ wò lẹ́nu wò? Ó ṣe wá jẹ́ pé Prime Boy nìkan ni? Ǹjẹ́ ṣé Prime Boy wà níbẹ̀ ńgbà tí arákùnrin ṣó tó jáde láyé? Ǹjẹ́ ṣé Prime Boy wà níbẹ̀ ńgbà tí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kò ṣẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì wà níbẹ̀? Ǹjẹ́ ṣé Prime Boy wà níbẹ̀? Torí tí Prime Boy bá wà níbẹ̀ nígbà tí bàbá Mohbad débẹ̀, ó ṣàdá Prime Boy mọ̀. Àádé sọ pé Prime Boy ni, ṣùgbọ́n àwọn tó bá ń bẹ̀ náà sọ wọ́n yín lọ́ọ̀yà, lọ́ọ̀yà ń bẹ̀ ń bẹ̀, lọ́ọ̀yà ń bẹ̀ ń bẹ̀, àáfàá ń bẹ̀ níbẹ̀, kó tó di pé wọ́n tún gbéwèé ilé ẹ ẹ ẹ will dání yìí pé wọ́n ní Mohbad ti ṣe fingerprint. Bàbá ẹ̀ dẹ̀ sọ pé ọmọ òun ò kì í ṣe fingerprint. Ìyẹn ni pé
Kódà Prime Boy náà tún jẹ́rìí sí.
Nígbà tí ó ti jọ́ lọ́n pé wọ́n á mọ́wọ́ rẹ̀, wọ́n fi ń ṣe fingerprint. Àwọn tó dẹ̀ ń ṣerú, àwọn àtìláwí tó ń ṣerú nǹkan báyìí, wọ́n ti gbàgbé pé bí Mohbad ṣe sùn sílẹ̀ tó ti dòkú, bẹ́ẹ̀ làwọn náà padà bọ̀ wá dòkú.
Wọ́n sùn sílẹ̀ Bẹ́ẹ̀ ni ta ni kọ́ gbápá wọn ò ní lè gbé.
Gbogbo tí wọ́n ń gbà tán fi ọwọ́ tán fi ń tẹ̀, àwọn ti gbàgbé pé ọjọ́ kan òjòjọ́ kan náà àwọn náà ò ní lè gbé apá, wọn ní lè gbé ẹsẹ̀. Ṣùgbọ́n kí la fẹ́ kí mo fẹ́ mú yọ nínú ọ̀rọ̀ mi ni wípé kò sí bí òkùnkùn ṣe ṣú lórí ọ̀rọ̀ Mohbad, ọjọ́ kan ọjọ́ kan ìmọ́lẹ̀ ó tàn, torí pé orúkọ ní ní ro ni orúkọ mọ́lẹ̀ yóò rò, nítorí pé ó ti ń rò látìgbà tó ti kúrò láyé o. Torí gbà tó wà láyé, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Mohbad, bó ṣe kọrin tó, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Mohbad. Ṣùgbọ́n gbà tó kú tán, ìmọ́lẹ̀ orúkọ rẹ̀ ó wá tàn káàkiri gbogbo àgbáláyé, tó fi di pé ọ̀pọ̀lọpọ̀ ń wá justice for Mohbad. Bó ti jẹ́ pé àwọn àti justice kan àwọn ò wá, látàrí pé irú ayé tí wọ́n ń gbé náà ni Wùmí náà ń gbé. Ṣùgbọ́n àwa ní ìgbàgbọ́, bá a tẹ̀sí máa ń sọ nílé iṣẹ́ wa níbí pé a máa gba justice for Mohbad láìpẹ́, Láì jìnnà náà kúkú ni.
láì jìnnà.
Ẹ má bínú o, gbogbo ẹni tó bá jẹ́ pé àṣẹ ojú òpó sílẹ̀ látàrí pé wọ́n ní ká fi ọ̀rọ̀ ká fi jọ wára wa lẹ́nu wò lórí ètò ní bóyá ní apá kejì tí ètò bá bẹ̀rẹ̀, bóyá a máa ráyè sí ojú òpó sílẹ̀ ní apá àti kejì. Ṣùgbọ́n nígbà tó bá bọ́ sí orí YouTube tí ọ̀pọ̀lọpọ̀ ó ti wò, bóyá gbàtà bá bọ́ sí ètò kejì, ẹ lè padà wá dá sí ọ̀rọ̀ tí a gbé wá látàrí Prime Boy ìpè ó sì ń fojú balẹ̀ ẹjọ́ o. Bẹ́ẹ̀ Alhaji náà sọ wípé àwọn kan tiẹ̀ bá wọn sọ̀rọ̀ bí àṣírí tó jẹ́ wípé àwọn ò lè darúkọ àwọn ń tàn, ṣùgbọ́n wọ́n sọ pé táwọn bá fẹ́ sọ, àwọn lè sọ.
àwọn lè sọ, àmọ́ Káwọn má darúkọ àwọn.
Ìyẹn ni pé
àti rí justice bọ̀ náà díẹ̀.
Ọ̀rọ̀ kàǹgbàkàǹgbà àti ìrìnjọ ànígbà tí ó ti di wípé Kàrímọ́ bá fi lè jáde pé ó lọ bẹ bàbá Mohbad tó ti fi ẹnu tẹ́, tó ti fi ẹnu bàjẹ́, ó sì ó lọ fi ẹnu kan náà ó fi bẹ bàbá Mohbad. Ibẹ̀ lèmi ti rí i pé àti rí justice bọ̀ ni mo ṣe máa ń dúró lórí ọ̀rọ̀ mi pé Ẹ má jẹ́ à dúnkòkò mọ́ Kàrímọ́, ẹ má jẹ́ à lè. Ẹ jẹ́ ká wà bí àwọn CID. Ẹ jẹ́ ká wà bí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó jẹ́ pé wọ́n á máa rẹ́rìn sí ẹ báyìí, ṣùgbọ́n yín tó fẹ́ gbà jáde lẹ́nu ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà fẹ́ gbà jáde.
Náà fẹ́ gbà.
Bó ṣe yẹ káwa náà ṣe nìyẹn, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣe wípé ṣé bí gbogbo tó ń sọ àti gbọ́ tẹ́lẹ̀, gbogbo tó ń sọ tá a ti gbọ́ tẹ́lẹ̀ yẹn jẹ́ bá a ṣe gbọ́ tẹ́lẹ̀, ṣó ní weight? Bá a ṣe ń gbọ́, à ń gbọ́ nígbà pé à ń doubt ẹni, ṣùgbọ́n nígbà tó ń jáde tó ń sọ, a máa rí pé ó ní weight. Ókè, gbogbo àtàrà tí ń sọ pé a gbọ́ tẹ́lẹ̀, ṣé Wùmí kú òun lé ẹ̀, ọkàn ẹ̀ balẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí Kàrímọ́ ti sọ àwọn ọ̀rọ̀ tá a láti gbọ́ tẹ́lẹ̀, Wùmí mọ̀ kú o.
Ó gbé bọ́dí ẹ̀ o.
Ó mọ̀ gbé báàgì rẹ̀ tó lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó pé kí Ìyábọ̀ Òjó wá gbà ọ́n. So a máa rí i pé ọ̀rọ̀ ní weight jura wọn lọ. Àyè sọ pé ká mọ́ dúnkòokò mọ́ ọ̀rọ̀ Kàrímọ́ yẹn, tó bá ti ń sọ, ká máa gbà bẹ́ẹ̀ pé ẹ jẹ́ kó máa sọ, torí bóun ṣe ń sọ, ó ní weight.
Wait, bẹ́ẹ̀ ni.
Àbá àti gbọ́ tẹ́lẹ̀, gbọ́ tẹ́lẹ̀, gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n bóun ṣe ń sọ yẹn, ó ní weight ni, ó dẹ̀ ṣù tí pọ̀ tí ó sọ. Ṣùgbọ́n bàtà wa ti dún mọ́ òru mọ́ òru, máa jẹ́ pé kò àṣetán láti gbọ́ ohun kankan tá a fẹ́ sọ nìyẹn. Ẹ bá a ṣe sọ fún wa pé látàrí pé a ṣe ojú òpó sílẹ̀ torí pé à ń fọ̀rọ̀ wọ ara wa lẹ́nu wò ni, lágbára Ọlọ́run, bóyá ní apá kejì a ṣe ojú òpó sílẹ̀. Ẹ jẹ́ kí a máa kí àwọn aráàlú kàtí wà.
Ọyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú, ẹ ṣáà dúpẹ́ o. Ó tó rí ìgbà táwọn máa padà pàdé lórí ètò ànígbùrọ̀ aburú sẹ́nìkan náà sẹ́nìkẹ́ni nínú wa o. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yìí náà ní QH Radio International Center. Ó dàbọ̀.
Ẹ ṣeun ṣeun, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ àtẹ̀yìn pàápàá yẹn tẹ́ mọ̀ wò wá, akin pé ẹ ṣé o, ojú òní tí yín láṣẹ ìdúrà kó tó dìgbà tí àjọ máa pàdé. Lórúkọ Alhaji Quadri Hamza àti lórúkọ gbogbo wa pátápátá, Bímbọ́ Ọlágbàlú ọkọ̀ tèmi àtàpá bá máa kí wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.